Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bó jẹ́ ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? A kú happy new year, because ẹni tó bá ti rí ní lágbára Ọlọ́run, gbogbo alamarọ́là a ní kókó òjijì. Adúpẹ́ pọ́lọ́run mú wa làájá. Ẹ kú dédé wòyí, ẹ káàbọ̀ sórí abala ètò yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo nílé ní mo ní a máa evaluate, a dẹ̀ a máa ṣe appraisal àwọn nǹkan tí o enjoy, nǹkan kan, bóyá o fẹ́ bú mi ni, bóyá òun la máa ṣe ní. But however, o ní àwọn nǹkan kan tí mo tún fẹ́ mú wá. Mo máa sọ̀rọ̀ lórí bàbá tó pè wọlé pé òun fẹ́ fẹ́ ọmọ alájà yẹn. Mo máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ìyàwó bàbá yẹn pè mí, ó dẹ̀ send voice note sí mi. Mo máa sọ̀rọ̀ lórí ẹ̀. Mo dẹ̀ tún máa fẹ́ kí ẹ bá mi listen sí voice note kan tó jẹ́ kàyéfì. Tí bá sọ fún yín pé òbò, Ọlọ́run má jẹ́ kéèyàn ṣe, téèyàn bá rí já òbò, kò ṣe pé rí já òbò pípẹ́ kóbò bínú síyàn o, pé tí ọkùnrin bá ti gbádùn òbò jù, tó máa dùn òbò, àbí tọkùnrin bá ti sọ pé bóyá ẹni tó ń fọwọ́ kan ara ẹ̀ tẹ́yìn máa ń pè ní masturbation, kò sí nǹkan tí ò lè ṣe. Mo fẹ́ kẹ́ gbọ́ voice note yìí, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ dáadáa. Ẹ farabalẹ̀ gbọ́ voice note yìí dáadáa o. Gbogbo ẹ̀yin ìyàwó ilé, ẹ farabalẹ̀ gbọ́ voice note yìí dáadáa. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ farabalẹ̀ gbọ́. Ẹ má bu ẹnikẹ́ni, ẹ má bu ẹnikẹ́ni.
Àǹtí Yínká, ẹ káalẹ́ mà. Ẹ má bínú o, ẹ lè máa mọ̀ mí, but kì í ṣe gbogbo èèyàn ló lè mọ̀ látara irú èèyàn tẹ́ jẹ́. So mo jẹ́ èèyàn kan tó jẹ́ kí n máa sábà ń follow yín pẹ̀lú àwọn videos tí máa ń drop.
Ẹ̀yin tẹ́ máa ń send the voice note, ẹ máa jẹ́ kó máa loud. Gbogbo ẹ bí lè ṣe ń sọ̀rọ̀ sí.
So kí ni nǹkan tí mo fẹ́ sọ ni kí mo fẹ́ béèrè, mo fẹ́ kí ẹ là mí lóye lórí nǹkan kan ni. Ọkùnrin lèmi tí mo ń bá yín sọ̀rọ̀, right? Mo máa fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé ẹ̀ṣẹ̀ ni tàbí àfiṣe
Rasheed Ridwan O rí láwà ní ẹbí láwà ní elephant ọ̀bọ.
Kí ọkùnrin like
Mi mọ tí wọ́n ń ṣe ń bí pẹ̀lú láwà ní òfò tó gbé sórí.
Okay, jẹ́ sọ pé mi.
Ah, látẹ̀jẹ̀ ń tẹ́ lóhùn.
Mo ń bá yín sọ̀rọ̀ nípa ara mi gangan gangan.
Bó ṣe rí láwà ní elébi.
Kọjá nǹkan tí mi gan fúnra mi lè control mọ́. Tó jẹ́ pé lóòótọ́ mo ti marry, but kí n tó marry, tí mi wà ní, let's say, after primary school level mi, tí n bá rí obìnrin sójú báyìí, máa feel like kí n ṣáà máa dó wọn, kí n máa dó wọn ni. Débi pé gbogbo ìgbà tí mò ń sọ yìí, Mi ò ní confidence láti toast obìnrin débi tí mo ti fẹ́ sọ pé mo fẹ́ ní girlfriend.
Ṣé ń gbọ́?
But mo máa ń feel like kí n rí obìnrin kí n dó wọn. So mo ṣáà máa masturbate nígbà yẹn. Débi wípé masturbation wá kò wá fẹ́ ká mi mọ́.
Ẹ máa gbọ́ o.
Mo wá lọ get keg 20 litres.
Ó lọ get keg 20 litres.
Bẹ́ẹ̀ náà ni okó mi ń tóbi sí. So mo wá lọ get keg 20 litres. Tí bá ti feel like kí n dóbò bẹ́ẹ̀, màá lọ tẹ ẹpọ̀n mi bọ ojú keg yẹn. Màá wá wá aṣọ kan, màá fi wé etí keg yẹn kó má lè máa ta mí. Òun ni màá máa dó ìgbà tí mò ń dóbìnrin.
Ó máa ń dó keg.
Inú keg yẹn náà ni màá máa release sí. Mo ṣe bẹ́ẹ̀ yẹn for like bí 5 to 6 years. Tó jẹ́ pé
Ṣé ẹ̀ ń gbọ́ voice note yẹn?
Obìnrin fún mi àti sọ fún pé ká jọ máa dọ́ra kò ṣeé ṣe fún mi.
Ẹ gbọ́ kẹ̀.
Nípa ìmọ̀ye obìnrin bẹ́ẹ̀ làwọn ọ̀rẹ́ mi ti bẹ́ẹ̀ gbà wọ́n mi lọ́wọ́. So kí wá ní nǹkan tí mo wá fẹ́ sọ ni pé at last mo padà marry. Mo padà marry, but bí ìgbà tó jẹ́ kí èmi mo sọ ìyàwó mi di ẹni tí kò ń ṣe nǹkan tó kádùn okó dídó much, but látara pé nǹkan tí mò ń béèrè all the time, ó adapt mọ́ for some times, but later ara ti wá ń kọ̀ fún, ara ẹ̀ ti ń kọ̀.
Ẹ máa gbọ́ dáadáa o.
Nísìn, gbogbo ìgbà tí èmi àti ìyàwó mi jọ ń gbé, tá bá ti lè wà nílé lálẹ́ báyìí, ó lè jálẹ̀, ó lè jọ̀sán, tí bá ti lè rí sójú báyìí, bí ká jọ dóra ni. Tí bá dó lẹ́ẹ̀kan tí mo release báyìí, àtún after like bí let's say 30 minutes to one hour, tí bá tún wò lójú báyìí, àbí mo rí obìnrin mi sójú, ó máa dàbí ẹni pé kí n tó continue dídó pẹ̀lú obìnrin mi tí mo rí yẹn náà ni. Ṣé mọ̀, irú nǹkan bẹ́ẹ̀ èèyàn máa ro lọ́kàn ni, kò ṣe lọ́rọ̀ sọ jáde lẹ́nu fún ẹni téèyàn rí pé à, mo fẹ́ dó ẹ o, tí mo jẹ́ ẹni téèyàn ní ẹ̀tọ́ sí. Ìyàwó mi gan, ó máa ń complain tó bá ti lè ṣe ẹ̀kan báyìí, máa complain pé agbára òun ò gbé wọn, pé ojú ara ń tà òun, pé òbò tí ń tà òun kíní kan. But ó wá kíní wá, mi ò lè mú mọ́ra mọ́, mi ò lè control ẹ̀ mọ́. Inú ilé ibi tá à ń gbé, ilé face me and face you ni.
Ẹ máa gbọ́ o.
Ọlọ́run wá ṣe lẹ́yìn àwọn yàrá tí wọ́n ní ceiling, passage yẹn kò sí ceiling passage. Tí everybody bá ti sùn lálẹ́ báyìí, màá lọ máa lẹ́tí mọ́ each door yàrá kọ̀ọ̀kan tó jẹ́ àwọn couples àbí àwọn single lady tó gbọ́kùnrin wálé àbí àwọn bachelor tó gbóbìnrin wálé. Ẹni tó bá ti ní sex pẹ̀lú ara wọn nílé báyìí, màá máa gbọ́ lẹ́nu ọ̀nà yẹn. Ẹlòmíì wà tó jẹ́ pé net nìkan ló máa pàdé, wọn ò ní tilẹ̀kùn due to it. So màá ṣáà yọ kẹ́lẹ́kẹ́lẹ́ dé ẹnu ọ̀nà wọn, màá máa rí everything bó ṣe ń ṣe. Tí mo dẹ̀ níyàwó nílé, màá máa masturbate. Bí bá ṣe kúrò ní ẹnu ọ̀nà yàrá kan ni màá bọ́ sí ẹnu ọ̀nà yàrá kejì. Ó worst débi wípé ìgbà tó yá, mo wá dá ọgbọ́n tí mo fi ń gun ògiri bọ́ sókè ceiling. Màá lọ máa yọjú nínú yàrá kọ̀ọ̀kan bó ní kálukú ṣe ń bá ìyàwó ẹ̀ sùn, tọkọ tí ìyàwó ẹ̀ ń bá ara wọn sùn, tẹ́ gbogbo ẹ̀ ni mo lè máa rí clearly. Èmi gan sílé èmi gan tí mi ò ráyè rí inú ilé, mo mọ̀ọ́mọ̀ fi ọ̀sán gan tí anybody ò sí nílé, mo dá lù pé kí n lè rí nǹkan tó ń lọ. So mo ṣáà ṣe bẹ́ẹ̀. Ìyẹn tó wá kéré, tó wá worst jù, ibi tó worst dé lára mi. Bedroom tá tí ń wẹ̀ ìta gbangba ilé ló wà. So fence tí bedroom yẹn wà ní ara ẹ̀, ilé kejì ibẹ̀, àwọn náà ń wẹ̀ ní angle ilé yẹn tó link sí ara fence yẹn. So bí mo ti ṣe discover pé ibẹ̀ yẹn ni wọ́n ti ń wẹ̀ tí bá ń gbọ́ wọ omi, mo tún wá dá ọgbọ́n tí mo tún fi dá ògiri yẹn lù. Anybody báyìí, kò sí oyè obìnrin tó gbé nínú ilé yẹn tí mi ò ṣàì rí nakedness ẹ̀ rí, tí mi ò rí ìhòhò, tí mi ò ṣàì rí ìhòhò ẹ̀ rí. Gbogbo shape ara everybody wọn ni mo mọ̀ tí n bá pàdé wọn ta. Ẹ̀ kí bẹ́ẹ̀ ni màá ti máa yọjú tí màá dẹ̀ máa masturbate ara mi pẹ̀lú bí mo bá ṣe ń rí wọn yẹn tí tára mi máa fi wálẹ̀. But nísìnyí, ẹ má jẹ́ ń tàn yín. Ilé kejì, ilé kẹta, ilé kẹrin tó bá di late hour, màá dé bọ́ síta, màá lọ máa yọjú ní window kọ̀ọ̀kan, window kọ̀ọ̀kan tí màá máa yọjú ṣàṣà lẹ́ni tí mi ò mọ̀ bí òun àti ìyàwó ẹ̀ ṣe ń bá ara wọn sùn nínú ilé. Mi ò kíní yìí, mi ò mọ̀ bí mo ṣe fẹ́ control ẹ̀ mọ́. Mi ò mọ̀ bí mo ṣe fẹ́ control ẹ̀ mọ́. Eléyìí tó wá worst jù nísìnyí, ibi tó wá worst dé ní bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Mo wá wò ní wò pé àwọn tí wọ́n máa ń ṣe porn, ṣebí it's like bí ìgbà táwọn náà tí wọ́n gbàyàn sí irú nǹkan bẹ́ẹ̀ ni. Mo ti post ẹ̀ lórí Facebook rí pé tí bá rí àwọn tí wọ́n lè employ mi, pé àwọn ní porn tó lè employ mi pé mo fẹ́ ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀. Ẹ mọ̀, mi ò rí any comment, mi ò rí anything. Kódà àwọn tó fẹ́ comment gan, it's like ìgbà tí wọ́n sọ̀rọ̀ èébú sí mi ni, but mi ò lè reply látara pé èmi ni mo mọ nǹkan tó ń ṣe mí. Èmi ni mo mọ nǹkan tí mò ń nurse nínú ara tí mo fi post irú nǹkan bẹ́ẹ̀. Ìgbà tó wá yá, mo tún wá turn ẹ̀ sí pé mo need serious ladies with serious relationship ní àwọn dating groups lórí Facebook, like bí six or seven groups ni mo ti gbé post ẹ̀.
Mo fẹ́ wo bóyá mo lè pélé bọ̀bọ̀ náà wọlé ni o.
Hello.
Hello ma.
Mi mọ orúkọ ẹ ò bọ̀, má dárúkọ ẹ, má dẹ̀ kí ni nǹkan tó ń ṣe ẹ́ yẹn? Ìgbà wo ó sọ pé ó ní, báwo ló ṣe máa ń ṣe? Kí ló sún ẹ dé? Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀ débi pé o mú o lọ wá jerrycan, ó wá fi ẹpọn ẹ sínú ẹ, ó wá wrap ẹ lẹ́nu pẹ̀lú kíní jerrycan yẹn ló ń dó? Kí ló fà á?
Feelings yẹn kàn máa ń wá fún mi ni. Ọkọ mi ò lè sọ mí kan báyìí ló fà á. Feelings yẹn kàn máa ń wá fún mi ni. So even tí n bá ti rí obìnrin sójú báyìí pé ọkọ̀ kọjá níwájú mi, mo máa ti scan nakedness wọn jẹ́ pé tí n bá ti lè scan ẹ̀ báyìí, ó parí. Ó parí nìyẹn bí ìgbà tí mo
Báwo ló ṣe máa ń scan ẹ? O máa fi ojú ṣí wọn láṣọ?
Ti máa fojú scan nakedness wọn lábẹ́ aṣọ tí wọ́n wọ̀ ni. Kìdẹ́yìn kí mo use mọ́ obìnrin to that extent, mi ò use mọ́ obìnrin, kódà ti tẹnu kọ obìnrin kí mo toast obìnrin gan tì mí lójú ńgbà tó máa bẹ̀rẹ̀. Ìyàwó tí mo fẹ́ gan kò jọ ìgbà tí wọ́n táwọn ọ̀rẹ́ mi tí wọ́n toast ẹ̀ fún mi.
Torí tó ní jerrycan yẹn, báwo ló ṣe máa ń ṣe? Tó ní pé kó gbé ẹpọ̀n ẹ sínú jerrycan àbí kó wá máa dó jerrycan, báwo ló ṣe máa ń ṣe yẹn?
Ìgbà yẹn náà mi ò lóbìnrin lọ́dọ̀. Instead of tí máa dé embarrass ara mi, òun ni mo ṣe lọ wá jerry tẹ́lẹ̀tẹ́lẹ̀. Before jerrycan, ọwọ́ ni mo máa ń lò. Ìgbà tí mo wá ọjọ́ ẹ̀ kọ̀ọ̀kan kọjá lára jerrycan yẹn, cover orí ẹ̀ ti sọnù, mo wá rí ojú ẹ̀ bó ṣe round yẹn. Mo wá imagine pé ó possible kí kó mi lè wọ̀ pẹ̀ sínú ihò tí mo rí. Bí mo ṣe gbé jerrycan yẹn nìyẹn tí mo wá lọ keep ẹ̀ sínú yàrá tí mo lò. So tí bá ti lè ní feelings yẹn, ojú jerrycan yẹn ni màá tẹ ọkọ mi bọ̀ tí màá máa dùn fún tí bá
Báwo ló ṣe máa dó ojú jerrycan? Báwo ló ṣe ṣe tó fi jẹ́ ojú jerrycan yẹn ó máa dó, kò dẹ̀ ní ha okó ẹ̀?
Mo ní àwọn white foam kan tó fi máa ń pack electronics, tó fi máa ń pack wọn wá, àwọn fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí. So wọn ni mo máa rà bí tissue paper tó máa fi sínú kọ́ọ̀pù ní party, máa rà pẹ̀ sójú ihò jerrycan yẹn tí máa wá ọkọ̀ òyìnbó tí máa dùn tí máa fi release.
Wà wá àmẹ́ ọdún mélòó ló fi dó jerrycan? Mi ì gbọ́ ẹ o, mi ì gbọ́ ẹ o, ti wà fà.
Ìyẹn tó like bí 3 years nígbà yẹn.
Mo fẹ́ bèrè lọ́wọ́ ẹ, tó bá rí obìnrin yẹn, ìjẹ́ o ti rí ọmọdé rí tí okó ẹ̀ lè tó fi pé o fẹ́ do?
And tẹ́kọ̀ ọmọdé tó yẹ pé ẹ mọ̀ oríṣiríṣi ògbò ló wà. Èmi wà tẹ́ kó máa flat, èmi wà tó máa ní iṣu. Nígbà tó ọmọ kékeré tó ní body tí mo bá wò máa ń
Irọ́. Ọmọdé, nǹkan tí ọmọdé tí mo mì bí age, bóyá àwọn ọmọ kéékèèké, bóyá àwọn ọmọ kéékèèké bíi bóyá àwọn ọmọ kéékèèké tẹ́ pé tí ò gbúdọ̀ gbọ́, bóyá àwọn ọmọ kéékèèké bíi age around 10, 15, ìjẹ́ o ti rí wọn tí tó ojú ẹ̀ dẹ̀ dàbẹ́ni pé kò dó wọn rí?
Even ọmọ like bí let's say from 4, 5 years nígbà míì kan tí bá wọ nakedness wọn tí mo rí ojú òfin wọn. Èyí tí òkè máa attract mi òun làwọn tó bá flat. Àwọn eléyìí tó bá rí pé ó wú dáadáa tó níṣu lára.
Tó dẹ̀ jẹ́ ọmọ bíi ọdún ọmọ 4, 5 years.
Ó máa attract. Bẹ́ẹ̀ ni.
Tó bá
Mo bá rí wọn attract mi instantly, máa go away, máa far away from ọmọ yẹn ni. Torí kí mi ò fẹ́ nǹkan tó máa sọ mí lórúkọ tí ò ń ṣe tèmi. Instantly tí bá ti lè rí, tí mo ti lè ní, tí mo ti lè feel nǹkan yẹn, máa far away from yẹn.
So tí màmá bá gbé ọmọ sílẹ̀, àwọn ọmọbìnrin tójú wọn máa òbò wọn máa rí pìpì tó máa ń wọ ìlẹ̀kẹ̀ fún yẹn, tó dẹ̀ jẹ́ ọmọ 5, 4, tó bá rírú ọmọ òbò ọmọ yẹn, ara ẹ̀ máa move, ó máa attract ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá wá gbé irú ọmọ yẹn, tó bá gbé fún ẹ pé màmá ẹ gbé fún ẹ, ẹ bá mi gbọ́ ọmọ yìí dání o, mo fẹ́ sáré lọ sọ́jà o, kíní kan kìnìkan, ọmọ yẹn wá tọ̀, ó wá rí pé ó tọ̀ sílẹ̀, bóyá orí pé ó ti wet, ó dẹ̀ ní tó bá ti tọ̀ o, ẹ bá mi change pampers yìí fún o. Ó wá rí ọmọ yẹn bó ṣe gbé sílẹ̀, ojú òbò ẹ wá jẹ́ type tó fẹ́, ijó lè ó lè defile bóyá kó fọwọ́ kàn án pé má parọ́ fún wa, kò sẹ́ni tó mọ̀ ẹ́ o, mo kàn fẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Wàá fọwọ́ kàn.
Òótọ́ ni màá Òótọ́ ni màá sọ.
Ẹ́.
Mo ready láti sọ òótọ́.
Ok, irú ọmọ 4, 5 yẹn, tó bá gbélé fún ẹ pé kó bá wọn look after ẹ, wọ́n wá fi pampers fún pé kó bá wọn change ẹ, ìjẹ́ o lè kọwọ́ bọ òbò ẹ̀ kó fọwọ́ ṣe?
Níwájú Ọlọ́run àti èèyàn tá a gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, mi ò lè ṣe. Reason tí mi ò fi lè ṣe, nǹkan méjì ni.
Alákọ̀ọ́kọ́ tí mi ò fi lè ṣe ni wípé èmi náà ti ní obìnrin nínú ọmọ tí mi ò dẹ̀ lè gbé lọ́hùn kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí. Conscience yẹn máa ń judge me. Secondly, mo use mọ́ rédíò kan tó gbajúgbajà nìbàdàn tí mi ò gbọ́dọ̀ dárúkọ, ẹ bá dẹ̀ fẹ́ kí n dárúkọ ẹ̀. So wọ́n máa ń ka àwọn news kan ní 1:30 every day from Monday to Friday, 1:30. Gbogbo àwọn orúkọ àwọn èèyàn tó máa ń gbọ́ tó ti ṣe lóǹkan bẹ́ẹ̀, ó máa ń shock mi pé orúkọ mi ò gbọ́dọ̀ jáde nínú irú news bẹ́ẹ̀. So ilé tí mo wá gbé ní Ìbàdàn, mo léèyàn kan náà jẹ́ pé nínú gbogbo àwọn ọmọ ẹ̀, kò dẹ̀ kò wá after àwọn ọmọ yẹn rárá. So ó máa ń fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀ kí n gbà mí gan, ọmọ yẹn ò kún mú aṣọ sára. Èmi ni mo ṣe máa pe ìyá ọmọ yẹn pé kó jọ torí tọlọ́run, torí àwọn ọkùnrin tó wà ládùúgbò tí wọ́n kí ẹ̀ pé kó fàyà fáwọn ọmọ yẹn lára.
But kí ni reason tó ṣe máa gbọ́, kí ni reason tó ṣe máa ń pe, kí ni reason tó ṣe máa ń pè ya àwọn ọmọ yẹn? O ò fẹ́ jẹ́ kéṣù lù ẹ̀ torí pé ó máa ń move ẹ̀.
Mi ò fẹ́ kí sí burúkú lónìí against wọn.
But báwo ló bu ọmọ kékeré ṣe máa ń move ẹ̀? Báwo ló ṣe máa ń feel tó bá róbò ọmọ kékeré from 4 to 5 tó ṣe sọ yẹn?
Tí n bá rí, bó ṣe máa ń move mi ni wípé mo máa ń convert ẹ̀ sí pé mature person ni ló ṣe máa move mi, bọ́n pé kí n touch ẹ̀, mi ò lè ṣe.
Ìjẹ́ o máa ń ro òbú ọmọdé tó rí tó dẹ̀ máa fi masturbate láti come?
Mi ò understand ma.
Like, ṣo mọ̀ pé tó bá ó ní tó bá rí àwọn òbò, ó máa ń ro, ó máa fi máa touch ara ẹ̀. Ìjẹ́ tó bá òbò ọmọdé wà lára òbò tó máa rí tó dẹ̀ máa fi masturbate, tó máa gbé sórí, bóyá òbò àwọn ọmọ kéékèèké tó sọ between 4 and 5, ìjọ lè ro, ìjọ lè gbé sórí kò fi?
Bẹ́ẹ̀, nǹkan tó máa ń mú mi tó máa ro ìyẹn, bí àwọn wà lórí obìnrin bíi mature person bíi tèmi, tí bá wà lórí ẹ̀, àjọ ń dọ́ra wa, mo gbé imagination mo ti rí, mo lè gbé sórí.
Wọ́n wá máa òbò ọmọ kékeré yẹn. Ìyẹn òbò ọmọ kékeré 4, 5, ọmọ 4, 5.
Bẹ́ẹ̀ ni, mo lè gbé sórí at that moment.
Tó bá wá rí bó ṣe sọ, èmi tẹ̀ rò pé o máa ní ọmọdé plus from 15. Tó bá rí àwọn òbò ọmọdé tó sọ yẹn, kí ló máa ń ṣe ẹ́ lára? Báwo lára ẹ ṣe máa ń rí? O ní àwọn òbò ọmọdé tó máa ń tóbi tó dẹ̀ máa ń wú, báwo ló ṣe máa ń rí?
Níṣe ni ó máa dàbí ìgbà tó jẹ́ pé mature person wà pẹ̀lú mi nínú ilé, èmi kan, òun kan, àwa fẹ́ start bí kájọ dọ́ra wa.
Ìyẹn òbò ọmọ kékeré. Hello?
Hello ma.
Ìyẹn òbò ọmọ kékeré.
Bẹ́ẹ̀ni.
Ok, àti nígbà tí ó ti ṣe é rí, tóṣù ti tẹ̀ rí pé kó lọ dó òbò tí ò yẹ kó dó, àwọn nǹkan yẹn, àti níbi tó ti rí.
Ẹ ó máa ń ṣe mí rí náà, but mi ò kàn lè ní confidence láti lọ face rẹ̀ ní bẹ́ẹ̀ ni. Mi ò lè ní confidence, mi ò ní confidence ẹ̀. Nígbà míì gan, tí bá àwọn àtàjọ ń gbé lójújú obìnrin, tí bá rí wọn gbà mí tẹ́ ń pàwọn tí mo ti rí òwò wọn rí dáadáa. Àti jókòó tí wọn kí mo fẹ́ bá wọn sọ̀rọ̀, àwọn fẹ́ bá wọn ṣàwàdà, ó máa ń difficult fún mi.
So nísìnyí, olóò máa lọ ń yọjú nínú ilé onílé tí ọkọ àtìyàwó bá ń dóra wọn. Ṣàlàyé yẹn fún wa, báwo ló ṣe máa ń ṣe yẹn?
Ó dàbọ̀ máa dàbọ̀ mà. Hello.
Olóò máa lọ ń yọjú nínú ilé onílé tọkọ àtìyàwó, ó ní o máa lọ ń yọjú nínú ilé onílé tọkọ àtìyàwó bá ń dóra wọn.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe máa ń ṣe yẹn? Dẹ ó dáwò sí inú àwọn bathroom, ó dáwò ṣe pé gbogbo obìnrin tó ń wẹ̀ níbi tẹwà, gbogbo wọn ló rí, ló ti mọ, ló ti róbò wọn. Báwo ló ṣe ṣe?
Ẹ ti pé nípa ti wíwò yẹn, ṣé mọ̀, as ọkùnrin, mo ti mọ̀ wípé tí ìta bá ti dá, táwọn èèyàn ti wà nù ilé, tó ní kálukú ti wà nù yàrá ẹ̀ láti sùn, àsìkò yẹn ni ẹni tó fẹ́ báyàwó ẹ̀ sùn, àsìkò yẹn náà ni wọ́n ní time láti ṣe irú nǹkan bẹ́ẹ̀. Tòdí mi bá ti lè bọ́ síta tí mo ti rí pé everywhere ti dá, kò sí yàn táwọn kálukú ti wọlé, màá bẹ̀rẹ̀ sí máa check from one window to another. So níta wọn yẹn. But nípa tẹ́lẹ̀ kejì tí àwọn ihò yẹn, mo ní screwdriver kan lọ́wọ́, ogun, so òun ni máa fi máa drill ara ògiri yẹn díẹ̀díẹ̀ títí tí tó máa fi jẹ sí other side tí mo need.
So wàá fi drill ẹ̀ sínú bedroom àbí wàá fi drill ẹ̀ sínú ilé onílé?
No, ìkíní ò drill ilé onílé. Ilé tí mo gbé, ibi tó rẹ̀ tó lead sí, tó next sí yàrá tèmi ni mo lásẹ̀sẹ̀ wọn kan bẹ́ẹ̀.
So ó wá drill ẹ̀, so gbogbo àwọn tó wà nínú ilé yẹn ló róbò wọn pátá ẹ́?
Bẹ́ẹ̀ni.
Wọn ò dẹ̀ mọ̀?
Wọn ò mọ̀, but nínú bedroom yẹn mo ti lọ ẹ̀mọ̀ most àwọn ilé yẹn bí ilé alámọ̀ ni. So mo ti wá lọ fi iyẹ̀pẹ̀ mi, mo ti ra ojú bẹ́ẹ̀ tí wọ́n fi lè mọ̀ pé kankan ṣẹlẹ̀ síbẹ̀.
Tó bá ti fẹ́ wò wọ́n, wàá yọ iyẹ̀pẹ̀ yẹn kúrò?
No, mi ò ní yọ iyẹ̀pẹ̀, mo kàn inú eléyìí tó lead sínú bedroom yẹn ni mo kàn máa lọ fi nǹkan pa tó fi ní mọ̀, but ìwò yẹn sì máa yàn, ó máa exist níbẹ̀.
So a máa wò wọ́n láti bẹ̀. Then kí wá ló ìyàwó ẹ, báwo ló ṣe wá ń gbádùn?
Hello?
Báwo wá ní ìyàwó ẹ ṣe ń gbádùn ẹ?
Bẹ́ẹ̀.
Hello?
Oh, hello ma.
Báwo ni ìyàwó ẹ ṣe ń gbádùn ẹ?
Hello?
Mo ní báwo wá ni ìyàwó ẹ ṣe ń gbádùn ẹ?
Kàn ó complain pé oyè ìgbà tí wọ́n ó máa ń complain. Ó máa ń complain.
Ìjẹ́ torí gbogbo nǹkan tó ṣe ẹ́ yìí, ìjẹ́ o máa ń gbádùn òbò ìyàwó gan? Ìjẹ́ òbò ìyàwó máa ń move ẹ, àbí o máa ń gbé òbò míì sórí fi gbádùn òbò ìyàwó ni?
Ṣe rí ní aspect yẹn, the secret tí mo fẹ́ lake data tí mi ò bẹ́ nìkankan sọ́rí. There was a time tí mi ò lé tẹ́lẹ̀ pé òun nìkan mo fi sílẹ̀ ńlé. So ó wá bá sásìkò tí òun náà nídìí bọ̀ sáà ríra sójú. Bí mo ṣe dé lọ́jọ́ yẹn ló kàn dẹ̀ sọ fún mi pé òun ti nídìí mi látàárọ̀ kíní kan ìgbà kan. Pé but èèyàn kan náà tájọ́ ń gbélé, ọkùnrin, pé bí èèyàn ṣe ń lọ bó ṣe ń bọ̀, òun wá imagine pé kó jẹ́ pé èmi ni mo wà nílé bẹ́ẹ̀ yẹn kájọ free mọ́ ara. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ yẹn, mo ní ṣé tó bá tẹ̀ jẹ́ pé ẹni yìí gbé tiẹ̀ sílẹ̀ tí o lè ṣe é, àbí tí n bá fún ẹ ní go ahead tí o lè ṣe? Ó ní tó bá tóun pé òun ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀, òun ò lè cheat on me, pé but nípa ti kí n fún òun ní go ahead yẹn pé ah, ó máa difficult díẹ̀ o. So mo wá sọ fún mo ní èmi wish kó ṣe kí n dẹ̀ rí sójú. Ó ní òun ò lè ṣe. Mo ṣáà mo bẹ̀ ẹ́ lọ́jọ́ yẹn for good 3 days. Ọjọ́ kẹta ló ṣe agree fún mi. Mo wá sọ fún wa ní báwo ló ṣe fẹ́ ṣe, mo wá kọ́ lọ́gbọ́n tó máa lò. Èmi mo wá lọ hide sí òkè sílẹ̀ lọ́jọ́ yẹn nígbà tí mi ò sí nílé. Mo wá wọ́n ṣe jọ ń ṣe.
Ìyẹn ní sùúrù o, lánìtò ìkórìdá tó dé yìí, o ò sí lé, ìyàwó ẹ wá, ìyàwó o ti wá miss ẹ pé ẹ máa dóra yín, àbí?
Ẹni yẹn náà Bẹ́ẹ̀ni.
Ó wá fún ẹ ní bí ó wá fún ẹ, ìyàwó ẹ wá sọ fún ẹ wípé òun ọkùnrin kan tó wà nínú ilé yín, bóun ṣe máa ń rí, òun máa ń imagine pé ìwọ ni. Òwò wá sọ fún pé òkè ìwọ wish láti rí kí ọkùnrin yẹn máa do, kò dẹ̀ wò, òun wá yarí fún ẹ. So ó wá sọ pé ó wá bẹ̀, kí ló wá ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni. So after 3 days ó ṣe wá agree pẹ̀lú mi. So mo á jọ plan, èmi wá lọ hide sí orí ceiling pé kókó wọn mọ̀ọ́mọ̀ pé ẹni ẹ fáwọn owó nǹkan nínú ilé. So ó yẹ pé ẹni yẹn ní wọn lè wọ yàrá married man, married person, pé ó risk fóun. Ó ṣáà bẹ̀ ṣáà pé kò ní sí nǹkan kan ṣe bóun lòun pé yín kíní kan ìgbà kan. So yẹn ṣáà wọlé. Bó ṣe wọlé, ó kàn tẹ̀ palẹ̀ kò dé tó bá bẹ̀rẹ̀ sí ní fọwọ́ ra ẹni yẹn lára. Ẹni wá
Ìyẹn ìyàwó ẹ bẹ̀rẹ̀ sí ní fọwọ́ ra ọkùnrin yẹn lára?
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹjọ́ plan ẹ níwà àtìyàwó ẹ lẹ́jọ́ plan ẹ o.
Bẹ́ẹ̀ni.
Ok.
So bẹ́ẹ̀ yẹn ṣe sábọ̀sà nìyẹn tó wá ní pé òun ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀, pé òun ò lè ṣì tì ẹ̀dá ẹgbẹ́ òun. Èmi wá sọ̀kalẹ̀ lókè lọ́jọ́ yẹn àti wá rí plan èmi pé kó tún pè. So bí mi ṣe wá hide sábẹ́ àwọn aṣọ tó wà lórí hanger nìyẹn, àwọn aṣọ yẹn kanlẹ̀ dáadáa. So àárín àwọn aṣọ yẹn ni mo hide sí. So owó ti di padà pẹ́ ní ẹni yẹn bí ìgbà tí wọ́n fẹ́ gbẹ̀yàn wà yẹn wá ní kó má worry pé òun ti gbàgbé. So ẹ̀kan náà gẹ́gẹ́ bí plan tàti ní lẹ́lẹ́kejì, mo ní tó bá ti wá bá pé kó di penis ẹ̀ mú instantly, pé tó bá ti lè di mú kò lè escape. Tó bá ti lè ti di penis ẹ̀ mú, kó fọwọ́ sí nipple ọkùnrin yẹn, pé kò sí bẹ́ẹ̀ ni ẹni fẹ́ lọ́n fún òun mọ́tò, ó máa ju ara sílẹ̀. So ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ lóòótọ́, ẹni náà kò wá ní control ara ẹ̀ mọ́. So bọ́ ṣe jọ bára tọ́jọ́ wà ní kẹ́ẹ̀dì yẹn, bó ṣe wá jọ ń ṣe yẹn, bígbà tí wọ́n bá finá shock mi ibi tí mo wà ní ara mi ò
Ara ẹ ò gbà no. Ó bẹ̀rẹ̀ sí ní dóyàwó ẹ̀, wọ́n dẹ̀ hide láti wọ̀. Ìwọ tó dẹ̀ wá plan, ara ẹ̀ ò wá gbà mọ́.
Ó wá dàbí pé wọ́n fi iná shock ẹ. Ẹ mò ń gbọ́.
Kì í ṣe pé shock yẹn pé bóyá ó ń dùn mí bó ṣe ń ṣe shock yẹn, pé bí ẹni pé kó jẹ́ pé èmi ni mo wà lórí ẹ̀ ni mo mì.
Bí ẹlòmíì ṣe ń dóyàwó ẹ̀. Ok.
So kì í ṣe yẹn ń dùn mí, bí kò ṣe pé mò ń imagine pé ẹni kó jẹ́ pé èmi ni mo wà níbẹ̀ tí mò ń ṣe lọ́wọ́ ni. So after tí ẹni yẹn wá ṣe tán, because mo fi fóònù record ẹ̀ sọ́wọ́ ní tí mo dúró sí, after tí ẹni yẹn wá lọ, èmi àbúrò náà wá jọ continue. Mo wá ń play fídíò yẹn, wá jọ ń wò. Bí mo ṣe ń play yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá bá jọ ń ṣe tẹ́lẹ̀, mo lè máa lò ju bíi 5 to 10 minutes, but bí mo ṣe ń wo fídíò yẹn tí mo tún wá rántí bí mo ṣe dúró síbẹ̀ yẹn, mo wá lò like bíi closing to one hour níbẹ̀ yẹn, mi ò dẹ̀ release rárá rárá. Mo wá wò níwò pé ó dẹ̀ pé nǹkan báyìí gan máa help me fún àti máa bá ìyàwó mi sùn. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn.
So ọgbà tí ẹlòmíì tí wàá bá ìyàwó ẹ̀ sùn, ṣé ọkùnrin tó jẹ́ kó bá ìyàwó ẹ̀ sùn yẹn, ṣé inú ilé lẹjọ́ ń gbé?
Bẹ́ẹ̀ ni, bọ́ kò ju nǹkan bíi 2 to 3 months nígbà yẹn lẹ́yìn náà fi ẹ̀ sílẹ̀ láì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, yóò dúró tó sí wọn àti ẹ̀wà rí mọ́ rárá tó fi lọ.
Bọ̀ kíní yẹn wá kí n sí lọ́pọlọ ẹ, báwo ló ṣe máa wá fi pẹ̀lú ìyàwó ẹ̀? Do ìwọ ló plan ẹ o pé kí wọ́n wá do o dẹ̀ pamọ́ ara pé ìwọ tó lè tó dó jerrycan, ìwọ tó anything ló fantasy ló ń catch, but báwo ló ṣe wá feel lára ẹ?
Èwo nìyẹn mà?
Wípé bọ́n ṣe dóyàwó ẹ lójú ẹ tó sá pamọ́ tó ń wò ó.
Tí bá rántí, ńṣe ló dàbí ìgbà tí epo bá tán nu mọ́tò tẹ́kẹ́. Bí mo ṣe rántí yẹn ló wá tó nídùú pé kó tó wá refill mọ́tò yẹn padà, tó máa tó restart again.
So tó bá rántí, ó máa ń jẹ́ kókó ẹ lé dáadáa.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ kò wá kíní yẹn ò kí ń affect feelings ẹ fún ìyàwó ẹ pé ọkùnrin míì do?
Kò kí ń affect anything lára mi.
Kò kí ń affect anything lára ẹ. Ìyàwó náà, ọmọ mélòó ló ti bí fún ẹ?
Kí lẹ rí?
Ọmọ mélòó ni ìyàwó yẹn ti bí fún ẹ?
Méjì.
Ọmọ méjì. Bọ̀ kí ló rò débẹ̀? Ṣó ti ríbi tó ti ṣe rí ni, àbí ìyàwó ẹ, torí nǹkan tí ìyàwó ẹ sọ pé à òun tí mí sí ẹ o lágbájá, òun dẹ̀ máa ń rí ṣe ló máa ń dàbẹ̀ ni pé wọ́n lòún rí, ṣé òun yẹn ló fi kinní yẹn sí ẹ lọ́pọlọ, àbí kí ló rò débi pé kó sá pamọ́ sínú ilé, kó record ibi tí ọkùnrin míì ti ń dóyàwó ẹ? Kí ló rò débẹ̀?
Mo kàn máa ń wish ńgbà míì tí n bá ní feelings pé kí n bóbìnrin sùn tí mi ò bá rí, màá lọ play àwọn sex film yẹn, màá lọ play ẹ̀. Wọ láti ìgbà tí mi ò ti wá láwọn ọkàn yẹn lọ́wọ́ mọ́ ló máa ń ṣe ń bí kí n máa rí àwọn tó ń ṣe lójú mi, kí n dẹ̀ máa wò wọ́n.
Òun náà ló jẹ́ kó lọ máa yọjú táwọn ìyàwó àtọkọ bá ń dóra wọn.
Bẹ́ẹ̀ ni mà, mo kàn wish even before kí n tó káwọn kìíní yẹn dànù gan, mo wá padà wá rí ní rí pé mi ò dẹ̀ fẹ́ wo àwọn fíìmù yẹn mọ́, mo fẹ́ máa rí live ni mo fẹ́ máa rí.
So ẹ̀ẹ̀mélòó lọkùnrin míì tí wàá dóyàwó ẹ lójú ẹ?
Ẹyọ kan yẹn náà ni. Kódà ọjọ́ tí mo tún wá padà fi lọ, ìjà alájọ jà pé kí ni mo fẹ́ sọ̀rọ̀ òdì, kí n má sọ̀rọ̀ òdì dàkúdà, kí n má useless wọn lọ́wọ́ àwọn ọkùnrin kìíní kan ẹgbẹ́ kan. Kódà ìjà yóò ń ṣèjà kékeré bọ̀ gbà tí mi ò dẹ̀ fẹ́ kó dariwo táwọn yẹn máa gbọ́ sí, mi ò bá fà á ju bẹ́ẹ̀ yẹn lọ.
So lọ́rọ̀ kan ṣá, kí ló wá mú wọ wá bá mi? O fẹ́ béèrè pé ṣé kò ṣe pé bí a ò lárùn or anything?
Bẹ́ẹ̀ni, títí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, láti àárọ̀ sílẹ̀ sí mọ́ láàárọ̀ sí ní táwọn sọ̀rọ̀ yìí, ìṣe ló dàbí kí n wà lórí láti àárọ̀ sí di alẹ́.
Ó mọ nǹkan tó ń ṣe, addiction ni, addiction ni, hyper, mi ìfẹ́ sòyìnbó ẹ̀ kọ́ àwọn Facebook.
Kódà jẹ́
Addiction ni. Ṣé wá rí tìyàwó ẹ̀ yẹn tó ṣe yẹn, tó jókòó, tó wípé kẹlòmíì máa do, tó dẹ̀ ń kámẹ́rà nǹkan kan yẹn, fantasy ni, fantasy ni. Tìyàwó ẹ̀ yẹn fantasy ni. Èyí tó ń ṣe é tó bí ẹ pé ó ṣe é débi pé
Bọ̀ nísìnyí Kò ní time ẹ̀ mọ́. Èmi tẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, out of 7 days in a week, ó lè jẹ́ bí like bí a day or 2 days la máa skip táà ní súnmọ́ ara. Gbogbo àwọn ọjọ́ tó kù, a máa fi súnmọ́ra ni. Gbogbo àwọn ọjọ́ tó kù yẹn kẹ̀kẹ́ ó wá kéré tán lójúmọ́, mo lè máa demand fún like bí three to four times.
Ìyẹn ò dẹ̀ tún ní tó bá bọ́ta, ìyẹn ò dẹ̀ tún sì ní pé kó má lọ yọjú níbi táwọn èèyàn ti ń wẹ̀, kó má lọ yọjú níbi tí wọ́n ti ń dóra wọn.
Bẹ́ẹ̀ni.
Èyí tó ń ṣe sórí addiction nìyẹn, hypersexuality ni èyí tó ń ṣe yìí. Ó wà mental, OCD ni. Honestly, addiction ni. Ṣé wá rí tìyàwó ẹ yẹn, fantasy ni, because sórí tìyàwó ẹ yẹn, ó máa pẹ́ kó tó kúrò lórí ẹ̀, á pẹ́ gan kó tó kúrò lórí ẹ̀, àmọ́
Tí bá wà in most
sórí tìyàwó ẹ tó ṣe yẹn, ó máa pẹ́ kó tó kúrò lórí ẹ̀, àmọ́ ńgbà tó bá ti ń kúrò lórí ẹ̀, bóyá ńgbà tó bá ti ń dàgbà, hatred máa wá o ò ní like obìnrin yẹn mọ́, o ò ní like obìnrin yẹn mọ́. That is the implication. Ó máa pẹ́ gan kó tó kúrò lórí ẹ̀. Ó lè last ẹ títí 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 tọ́lọ̀ bá la ẹ̀mí ẹ̀ gan, kó wà lórí ẹ̀ tó máa fi kú, kó dẹ̀ máa lò tó máa fi kú, torí each time tó bá ti ń rántí irú nǹkan báyẹn, ara ẹ̀ máa fẹ́ máa dóbò ni. But tó bá yá, òbò ìyàwó ẹ̀ gangan máa wear off lórí ẹ̀, because fantasy yẹn hide díẹ̀. O hide síbì kan, o gbé kámẹ́rà, o dẹ̀ set ìyàwó ẹ̀ up pẹ̀lú ọkùnrin míì pé kí wọ́n máa do. Fantasy yẹn high fantasy ni o. Mi ò, I'm not wọ́n ló lára ẹ, ìyàwó ẹ̀ dẹ̀ ló lára ẹ̀ tó fi gbà bọ̀. Èmi tó mọ̀ pé mo sọ pé so fantasy tiẹ̀ ni wípé ìjẹ́ tó bá tún ní another opportunity, ṣé wàá tún ṣe?
Mi ò lè ṣe é.
Fantasy ni, addiction ni the other one yẹn.
Mi ò lè ṣe é, but problem tí mo rí ẹ̀hẹ́ yẹn gangan ni mò ń wò as problem fún mi. Òun gangan ni mò ń wò as problem nínú ayé mi. Ó dẹ̀ ti wá fẹ́ sú èmi gan fún ara mi sẹ́yìn pé tí bá sọ létí àwọn ọ̀rẹ́ mi èmi gan, àwọn ọ̀rẹ́ mi máa ní nǹkan táwọn ọbẹ̀ lọ́hùn fún lèmi ní tí mi ò mọ̀. Nígbà tí mi ò mọ̀ lójú, mo fẹ́ lọ máa bá jà. Sometimes gan, there was a time like around 2 or 3 weeks ago, a lọ ṣiṣẹ́ níbì kan. Ibi tá a ti gbé lọ ṣiṣẹ́ yẹn, wọ́n ní ajá kan bẹ̀, àwọn ajá ńlá yẹn. Ó wá jẹ́ odi. So ó wá jẹ́ side ibi tí wọ́n gbé ajá yẹn sí, because painting side ibi tó kéjì ajá yẹn wà, ibẹ̀ ni mo ti fẹ́ ṣiṣẹ́. So bí mo ṣe wá ń wo ojú ara ajá yẹn látẹ̀yìn ṣe ló wá mo wá ń ó wá ń rìn nínú brain mi like bí tí mo ṣe wo yẹn, kò ó ń fara jọ téèyàn. So mo ṣàkóso lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ọ̀rẹ́ mi wá bí pé kí ló dé tí mi ò ṣiṣẹ́ wọn, mo ní kò sí nǹkan kan. Wọ́n ní kí ló dé, mo ní kò sí nǹkan kan, mi ò bá anybody sọ lọ́jọ́ yẹn.
Ṣé òbò ajá yẹn, òbò ajá yẹn move ẹ ni?
Kí ló mà?
Òbò ajá yẹn move ẹ ni?
Bẹ́ẹ̀ ni, mi ò gbọ́dọ̀ parọ́.
Òbò ajá yẹn move ẹ, mò ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So unfortunately, bí mo ti kúrò níbẹ̀ tí mo lọ dá jókòó síbi kan tí mo ń ro ẹ̀ pé ọjọ́ òun fẹ́ lọ irú ìgbésí ayé báyìí dì ní ìkan náà, àwọn maid tó wà nílé yẹn ló kọjá tó wá kí mi. Bí ẹ̀rẹ́ ṣe wá kí mi, ó kàn wọnú yàrá ẹ̀ lọ. Mo wá lọ cross sí inú ojú window yàrá ẹ̀ gangan gangan. Èmi àti àwọn jọ ń sọ̀rọ̀, but the way tí ẹni yẹn náà ṣe ń ṣe, it's like give and tí wọn náà nídìí nǹkan. Ó ṣiṣẹ́ lọ́wọ́ nu kitchen, tó fi kitchen sílẹ̀, tó wá jókòó àti inú yàrá. Èmi dẹ̀ wà lójú window táwọn jọ ń ṣàwàdà. Mo kàn bí èèyàn sùn sórí bed. Ṣé mo ibi tọkùnrin bá wà, obìnrin máa ń para mọ́ bẹ́ẹ̀ ni. Ó wáyé pé ibi díẹ̀ gangan lòún wáyé sí ojú window yẹn, but mi ò mọ̀ mo fẹ́ voice it out pé mo need ẹ̀ àti ṣé òun need mi tí mo wá kúrò níbẹ̀. Ó máa ń jẹ́ problem fún mi.
Àbúrò ẹ, ìjẹ́ arígbà tí okó ẹ ti le sí àbúrò ẹ tó jẹ́ ìjẹ́ rí, ìjẹ́ o lè control ẹ tábúrò ẹ tó bá wà nílé pẹ̀lú ẹ?
Ọjọ́ yẹn gangan. Tó bá wà pẹ̀lú mi, mo ń yẹra fún wọn ni.
Ìjà tí rígbà tó bá yẹra fún, ìjà tí rígbà tó kó ẹ le sí wọn rí?
Tó bá wà pẹ̀lú mi, mo bá wò wọ́n gbà míì jẹ́ pé ó ti kọjá àfaradà, ó máa ń bọ́dì ara mi máa ń le bọ̀, tó bá ti lè rí bẹ́ẹ̀, máa dìde kúrò níbi tó wà ní.
So tó bá rí ọmọ kékeré between 4 and 5, Ó ní àwọn ọmọ tí òbò wọn máa ń ga sókè yẹn, ara ẹ̀ máa le.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó wá wà less than 4 ńkọ́? Àwọn ọmọ kéékèèké tó máa ń ṣe pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ lórí bed tí wọn ò kí wọ nǹkan kan, bóyá ìyá wọn gbé wọn sílẹ̀, ó wẹ̀ fún wọn tọ́kọ̀ tí ìmúra fún wọn, ṣé ara ẹ̀ lè le lórí ìyẹn náà?
Òun ṣe mí nìyẹn, òun ṣe mí ní kankan.
But àwọn ọmọ 4 and 5 yẹn, ara ẹ̀ máa ń le lórí wọn.
Bẹ́ẹ̀ni.
So bó ṣe wà yìí, tójú bá pa fírí gan, o lè gbérù àwọn ọmọ yẹn sẹ́sẹ̀, kò kàn máa fi kíní rìn wọ́n ní abẹ́. Kó ṣe pé bóyá ọmọ ayọ́ jáde o, kọ́kọ́ jókòó sórí okó ẹ̀. Ọmọ irú àwọn ń kù tó máa ń gbé ọmọ sá sórí ẹsẹ̀ yẹn nígbà míì, o mọ̀ pé.
Tí mo bá lójú gan, mi ò ní fẹ́ dúró débi tí màá fọwọ́ kàn wọ́n, kà má ṣe wá ní kí n máa gbé wọn lẹ́sẹ̀.
Òkè, ó máa sá torí pé ara ẹ̀ máa le.
Mo ti mọ̀ yí pé tí n bá ti ṣe irú kan bẹ́ẹ̀ yẹn, kò sí ni mi ò ní lè control ẹ̀ mọ̀, màá fẹ́ ṣe. So that is why mo ṣe máa ń control ara mi that extent jẹ́ pé mi ò tẹ̀ kí n tí bá tẹ̀ ti rí wọn wà naked, táwọn parent wọn bá wà nítòsí ńgbà yẹn, máa pe àwọn parent wọn ní pé kó lọ fi nǹkan sí wọn lára.
Nítorí pé ara tiẹ̀ le.
Èmi ni màá kó láyìíká yẹn.
Ó mọ nǹkan tó ṣe, nǹkan tó ṣe mental health ni o. I'm telling you, mental health ni. Kò ń ṣègbà tí èèyàn bá ya wèrè àbí téèyàn bá ṣe kinní kan. Mental health ni, hypersexuality ni, and it's mental health addiction. Ó dàbí pé kéèyàn wà addicted sí drug, kéèyàn wà addicted sí ọtí, kéèyàn wà addiction ló ń ṣe ẹ́. O need the therapy. I'm telling you, you need to go and see a therapist. O need the therapy.
Mo ti dìídì lọ fúnra mi search fún sugar mummy group sí like bí nine.
O need the therapy. Ṣé wá rí the other one tó ṣe pẹ̀lú ìyàwó ẹ̀ àti tó ṣe pẹ̀lú ẹ̀ tó ṣe pẹ̀lú ìyàwó ẹ̀, fantasy nìyẹn. Fantasy ni, ó fẹ́ fantasy, ó fantasize ni. Ìjẹ́ tó ṣe pẹ̀lú Jerica náà, ìyẹn addiction náà ni, but ìyàwó ẹ̀ yẹn fantasy ni. O need láti lọ rí therapist torí sórí in tó ti lè mú ẹ kó rí ọmọdé between 4 and 5 kára ẹ le ẹ, tó o bá tètè lọ bó ṣe máa wọ rẹ, wàá dó wọn níjọ́ kan àbí kò defile wọn. Ẹni tí ò ní defile wọn rárá, àwọn kan wà tí ẹ pé tó bá rírọ àwọn ọmọ yẹn, wọn ò tí ó máa dàbí pé wọ́n rí gini. Nǹkan tó ti lè mú ẹ kó ti lè wò pé àwọn ọmọ yìí òbó wọn ga, tí ara ẹ dẹ̀ move débi pé ó máa lọ pe màmá wọn pé kó wọṣọ sí wọn lọ́rùn àbí pé kó sá kúrò ń bẹ̀, problem ni o. Big problem ni. Kò tiẹ̀ yẹ kó tiẹ̀ ró rárá, kò tiẹ̀ yẹ ká rẹ̀ ó máa ń tán pè ní pedophile. Kò tiẹ̀ yẹ kó ró rárá, kò yẹ kó pọlọ ẹ lọ sọ́dọ̀ wọn pé bò wọ́n wú, kò yẹ kó pọlọ ẹ lọ sọ́dọ̀ wọn pé bóyá ara ẹ ń lé bébí pé ó máa pe màmá wọn pé kó wá wọṣọ fún wọn. Àwọn ọmọ 4, 5, mo dẹ̀ mọ̀ pé mi ò dẹ̀ blame ẹ, ó wà dáadáa, àwọn ọkùnrin tó ń ṣe wà dáadáa, but ó ní láti lọ rí therapist because kò sí bó ṣe fẹ́ jà yẹ nǹkan tó bá ti jẹ́ mental health. Díẹ̀ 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 díẹ̀, ọkọ ló ń control ọ̀pọ̀lọpọ̀ ẹ ló ń control ẹ. So ìjọkọjọkọ wàá mú àwọn ọmọ yẹn, wàá kíkà bọ̀ wọ́n lóbò. Wàláì, àwọn tó ń ṣe náà bó ṣe máa ń bẹ̀rẹ̀ lélẹ́yìí. Ìjọkọjọkan àwọn ọmọ tó rò pé mo máa sáré lọ pé màmá wọn kó wọṣọ fún wọn, ìjọkọjọkọ wàá kíkà bọ̀ wọ́n lóbò. Kò yẹ ká rẹ̀ move sí wọn rárá, but mental health ni, mi ò blame ẹ. Mental illness ni o, kò ṣe lásán o. Débi pé o lọ ń fi ògiri sára, o lọ ń fi wò sí ara ògiri bathroom láti máa yọjú, wàá lọ yọjú nínú ojú window yẹn, gbogbo àwọn yẹn fantasy, gbogbo àwọn kinní yẹn, òun fantasize, òun orí ẹ̀ ń rò pé o fẹ́ fi máa wò láti máa dó àwọn obìnrin. Then o wá invite ọkùnrin míì kó wá dóyàwó ẹ̀, o wá lọ sápamọ́, òun fídíò ẹ̀. Kinní yẹn, ìyẹn fantasy ni ibẹ̀ bó ti as much as ó jẹ́ fantasy náà, o need therapy, o need therapist, or o dẹ̀ need therapy. O ní láti lọ rí therapist, o need therapy, o psycho kíní psychotherapy. I'm telling you, ó wà ìsàkó ń ṣe nǹkan tó it has to do with your brain. I'm telling you, problem ni o. Mi ní parọ́ fún ẹ. And if you don't work on it, I'm afraid tàwọn ọmọ kéékèèké yẹn lẹ̀rù ń bà mí fún. Ṣé ó ní gbogbo Ọlọ́run ò ní jẹ́ kó ṣe lọ́kàn ara ẹ̀, kò ní jẹ́ ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Kíní yẹn ti wà lára ẹ̀, that àìsàn ti wà ń bẹ̀, ó dẹ̀ ti wà established pé tó tiẹ̀ ti lè rò ó, tí ò bo ọmọ 4, 5 ti lè move ẹ, anything ló lè ṣe, anything ló lè ṣe.
O ní láti lọ rí doctor o, a therapist. Mi ní parọ́ fún ẹ.
All right, ma.
Because tó o bá lọ rí, you will get into problem. O máa get into problem. Wà kò sọgbọ́n bóyá fẹ́ ṣe wà, you will get into problem. Pàápàá pẹ̀lú àwọn ọmọ kéékèèké yẹn, o ní láti lọ rí therapist, o ní láti mọ bó ṣe addiction yẹn. Then kíní yẹn, wọ́n ní wọ́n máa fún ẹ ní nǹkan tó máa calm ẹ. Yẹn ò kí ń ṣe lásán mọ́. Mi ní parọ́ fún ẹ. Tí n bá sọ fún ẹ pé kíní kan kìnìkan, ó ti wà addicted and ìyẹn ti di nǹkan, ó ti fẹ́ di nǹkan míì. Please, n tí máa sọ fún ẹ nìyẹn. N tí máa sọ fẹ́yìn òbí ni wípé ẹ gbàgbé ń pa ẹni tó wá sọ tiẹ̀ níta. Ẹ̀yin òbí tẹ máa ń trust àwọn ọmọ yín pẹ̀lú uncle kan, pẹ̀lú àbúrò kan, pẹ̀lú ẹ̀gbọ́n kan, ṣẹ́tírí ó wà addicted. Òun ló fi ní ọmọ 4, 5, òbó wọn máa ń move òun. Gbogbo ẹ̀yin tẹ máa ní ọmọdé ni, kò yẹ kó wọ pátá, ọmọdé ni, jẹ́ ọlọ́tọ̀ ńbẹ̀ yẹn tẹ́ ẹ̀ ní wọ nǹkan fún. Mo sọ fún yín, ẹgbọ́n nǹkan tó sọ, ó ní tóun bá rí òbò ọmọ kékeré yẹn, òun máa ń imagine pé òbò àgbàlagbà. Ó tún ní tóun bá tún dó àgbàlagbà, òun máa ń gbé òbò àwọn ọmọ kéékèèké yẹn, àwọn ọmọ 4, 5 yẹn sórí láti imagine láti dó àgbàlagbà. So gbogbo ẹ̀yin tẹ́ máa ń wà careless pẹ̀lú àwọn ọmọ yín obìnrin, àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n wà psycho. I'm telling you, tẹ́ pé wọ́n wà psycho, wọ́n ní kíní yẹn wà lórí wọn bọ̀ wọ́n ò mọ̀. Kò ń ṣe ẹni tó bá wọ aṣọ tó ya aṣọ mọ́ rẹ̀ lọ́rùn nìkan ló ń pè pé ó ní mental illness. Eléyìí mental illness ni. Mi kò fẹ́ máa dárúkọ òyìnbó ẹ̀ ni pé mo ti sọ pé hyper àti pé èèyàn wà ADIC, bí mo ṣe ń sọ yẹn, ADDIC, kò sí bẹ́yẹn fẹ́ ṣe, òun kò ní control over ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ máa ń fi àwọn ọmọ yín, tẹ́ máa fi àwọn ọmọ yín jó gẹ̀lẹ̀dẹ́, tẹ́ máa fi àwọn ọmọ yín sọ́dọ̀ uncle, tẹ́ máa fi ọ̀dọ̀ àwọn ọmọ yín sọ́dọ̀ ọkùnrin kan, lọ dúró sọ́dọ̀ ẹ̀, tí bá ń bọ̀ máa wá mú ẹ. Ṣe ti rí ẹ rírú àwọn ọkùnrin, ó lọ fi wò sínú ara tó inú bedroom, ó lọ ń yọjú nínú ilé onílé nígbà tí wọ́n bá ń dóra wọn. Ẹ ní láti lọ máa wà kí ojú àti ìyẹ́ yín kó máa fi ríran, àparò yín kó máa fi tójú tí kó máa fi gbogbo ara ríran. Ẹ gbọ́ nǹkan tó ṣe fún ìyàwó ẹ̀. Ó mú ọkùnrin míì wá kó wá dó ìyàwó ẹ̀, ó dẹ̀ lọ hide, ó ń fídíò ẹ̀. So fídíò yẹn, ó tún wá ń play ẹ̀ láàárín òun àti ìyàwó ẹ̀, wọ́n dẹ̀ tún fi ń dóra wọn. Fantasy ni, fantasy ni. Oríṣiríṣi ọ̀nà, oríṣiríṣi ọ̀nà làwọn ẹlòmíì fi ń fantasize. It has mo sọ fún yín, fantasy ni. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí àwọn èèyàn kan evaluate program yìí. Ẹ sọ nǹkan tẹ́ ti gain nínú program yìí. Ẹ sọ nǹkan tẹ́ wish láti gain. Ẹ sọ nǹkan tẹ́ start láti tẹ́ ti gain nínú program yìí. Ẹ sọ nǹkan, ẹ sọ more things tẹ́ wish láti gain. Tẹ́ bá dẹ̀ tẹ́lẹ̀ omi tó bá nírú problem yìí náà, ẹ speak out. Bẹ́ẹ̀ mo ní nǹkan tí mo fẹ́ sọ fún yín. Máà tó lóun fẹ́ fẹ́ lady tí a gbé wá sórí ètò tí ó dùn tó ka lára pé lady yẹn ò fẹ́ òun, ìyàwó máa yẹn get back to me and ó sọ àwọn nǹkan kan. Ó get back to me, ó send the voice note, ó sọ̀rọ̀ máa yẹn, but mo try láti bá ìyàwó wọn sọ̀rọ̀. Wọ́n ní máa yẹn, gẹ́gẹ́ bí ìyàwó wọn ṣe sọ, ṣe mọ̀ pé ìyàwó wọn máa yẹn sọ pé òun ò kò jẹ́ kóun ní access sáwọn ọmọ, kò jẹ́ kóun bá àwọn ọmọ sọ̀rọ̀, ó fi ọlọ́pàá mú un. Ẹ kì í ṣọmọ àlè. Hello? Ó fi ọlọ́pàá mú òun. Ìgbà tí woman yẹn fúnra wọn ló get me, woman yẹn wá bá mi sọ̀rọ̀, wọ́n pè mí, wọ́n wá send voice note sí mi. Wọ́n wá sọ fún mi pé máa yí o, lóòótọ́ o, àwọn náà mú àwọn wá sí ìlú òyìnbó, ṣùgbọ́n kọ́bọ̀ wọn ò sí níbẹ̀. Ìyẹn jẹ́ number one.
Wọ́n ní then ọmọ wọn, wọ́n ń gbé ọmọ ṣépè, wọn ò fẹ́ rí ọmọ sójú. Wọ́n ní ọmọ yẹn ti pé 25 years. Wọ́n á ní kí ló yẹ kó ṣe sí? Wọ́n láwọn ò ní dá sí i, wọ́n láwọn ò fẹ́ dá sí i. Wọ́n ṣàṣọ oríṣiríṣi ilẹ̀kùn bẹ́ẹ̀bi. Nǹkan tí mo fẹ́ fàyọ ni wípé mo béèrè question kan lọ́wọ́ obìnrin yẹn. Mo ní mi ò sọ pé ọkọ ẹ̀ dá o, mi ì dẹ̀ sọ pé ọkọ ẹ̀ ò dá. Ẹ̀yin obìnrin tí ẹ wà nílé, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ọkọ yín bá fẹ́ mú yín wá sí ìlú òyìnbó, àwọn gangan ò tí ì níwèé, àwọn gangan wọn ò tí ì níwèé. Ẹni tó ti mú ẹ wá sí ìlú òyìnbó láti gbà yẹn, tó dẹ̀ pé up till now gan kò tí ì ní red passport, ẹ ní láti mọ ibi tí ìwé ẹ̀ wà kó tó mú ìyàwó ẹ̀ wá. Woman yẹn dẹ̀ sọ fún mi pé, unfortunately, mo mọ̀ pé woman yẹn lè má like ẹjọ́ tí mo dá torí woman. Okay, hello?
Hello.
Yes, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrò lọ́nà.
Ìyàwó yín get back sí mi, ó dẹ̀ send voice note sí mi. Ara àwọn ẹ̀sùn tí ìyàwó yín fi kàn yín ni wípé ìyàwó yín níṣe lẹ máa ń mu ọtí àmúbájú, ó lẹ máa mu ọtí. Ó ní ẹ fẹ́ rí ọmọ yín sójú, ọmọ 25, ọmọ yẹn ti pé 25 years. Ó nígbà míì, nígbà tọmọ yẹn ti wà ní 40, ó lẹ máa tì síta kó lọ sùn síta. Ó ní ẹ délé, ọmọ yẹn wọ singlet and pants. Ó lè fẹ́ rọmọ yẹn sójú. Ẹ máa gbọ́, ó lè fẹ́ rọmọ yẹn sójú. Hello?
Ẹ ní sùúrù, ṣé orí ẹ wà ní program ni àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ń bá mi, ẹ pè mí.
Mo wà ní program ni, torí program ni. Ó ní ẹ gbọ́rọ̀ ń wá sórí program, ó lóun rí, òun gbọ́ nígbà tẹ́ sọ.
Ah, okay, that's good, that's good.
Ó lóun rí.
Ẹ ti kọ́kọ́ ń sọ̀rọ̀ kan lọ, ẹ ti kọ́kọ́ ń sọ̀rọ̀ kan lọ tó jẹ́ wípé ẹ ó court. Ẹ bá mi bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ mọ́.
Kí ni mò ń sọ lọ? Ó ní ẹ̀yin lẹ mú òun wá sílùú òyìnbó lóòótọ́, ní ṣùgbọ́n kọ́bọ̀ yín ò sí nínú gbogbo processing.
Èmi kọ́ ni, automatically èmi kọ́ ni mo mú wá nìyẹn.
So ó ní Ó ní then ẹ kí ọmọ òun, ẹ ń gbé ọmọ yẹn ṣépè.
That is one point.
Ó ní òun ò dẹ̀ lè dá sí mọ́. Ó lóun ti sọ fún yín pé ẹ̀hún ò ṣe mọ́. Ó lè ẹ febi pa wọn, ẹ fìyà jẹun. Ó níjọ́ tẹ́lẹ̀ fóun, òun ya yín láṣọ. Ó lóun pàdé yín ní Nigerian shop ibi tẹ́ ti fẹ́ ro oúnjẹ, ẹ bẹ́ ṣe rí òun, ẹ wá sá padà. Òun wá ní dandan dandan ẹ láti ro oúnjẹ fáwọn ọmọ òun. Ó ní ẹ wá lóun ya yín láṣọ. Ó lóun ti fi yín lẹ̀ for 4 years. Ní ẹ bá fẹ́ fẹ́yàwó mi, kẹ́ fẹ́yàwó mi. Ó lóun ò mind. Ó ní bọ̀ gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn, ó ní 10 years lẹ́ fi fòun lẹ̀. Ó ní ńgbà tó ń lóyún gan, ó lẹ ní kó má lọ sílé yín. Ó ní ẹ ṣáà mú un lọ síbì kan. Ó ní òun ò dẹ̀ rí yín tóun fi sọmọ ní.
Àǹtí Yínká o, àǹtí Yínká, ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run. Àwọn bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yóò ń gbé mi nínú gan. Ó dàbí ẹni pé káwa méjèèjì ká jọ wà ń jòkó ni. You are not an illiterate. Èmi gan dẹ̀ ń ṣe illiterate. Sọ̀rọ̀ mi yé yín. Tẹ́ bá wo the first word, first message, mo mọ̀ pé òun náà wà lórí line sìn.
Ìyàwó yín ti ṣàlàyé fún mi. Ẹ wá gbọ́ ẹjọ́ tí mo dá ìyàwó yín. Tí ìyàwó yín bá wà lórí line, kó máa gbọ́. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́dẹ̀ wà nírú ṣù yẹn, máa gbọ́. Mi ì sọ pé ẹ dá o, mi ì dẹ̀ sọ pé ẹ dá, mi ì níyàwó yín dá, mi ì dẹ̀ níyàwó yín dá. Ẹ gbọ́ ẹgbẹ́jọ́ tí mo dá ìyàwó yín, ẹgbẹ́jọ́ tí mo dá ìyàwó yín. Mo dẹ̀ máa play ohun ìyàwó yín síta, torí ẹni tó bá ti jẹ́ irú èèyàn bẹ́ẹ̀ yẹn, tó bá lóun ò fóun, máa play ẹ̀ kí àwọn obìnrin tó kù kí wọ́n lè gbọ́. Ẹjọ́ tí mo dá ìyàwó yín ni wípé ó sọ pé máa yìí olóhùn ló mú ẹ wá sílùú òyìnbó ní, ṣùgbọ́n kò sí 10 kọ́bọ̀ ẹ̀ níbẹ̀. Mo wá béèrè lọ́wọ́ ìyàwó yín pé owó tí wọ́n kó jọ, ìwọ ṣe kówó yẹn lọ kó lọ apply fún visa kí wọ́n fún ẹ.
Ọ ẹ mà ṣeun o, ẹ mà ṣeun o.
Owó tí wọ́n sọ pé o ní.
You are not an illiterate.
Ẹ máa gbọ́, mo ní.
Ọdún tí mo fi sun.
Ẹ ní sùúrù.
Nínú òtútù bíbà.
Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù bàbá, bàbá, ẹ ní sùúrù. Ẹ máa gbọ́, ẹ ṣáà wà lórí ibẹ̀ yẹn kẹ́ máa gbọ́ nǹkan tí mo sọ fún ìyàwó yín. Ìwọ obìnrin tí ọkùnrin mú ẹ wá sílùú òyìnbó, nígbà míì tí àwọn ọkùnrin bá sọ pé kó o máa bọ̀ nílùú òyìnbó, àwọn go ò tí ì ríwèé gbà, ọkọ tí wọn go ò tí ì balẹ̀ tán, bóyá wọ́n rí chance kọ̀ọ̀kan, èèyàn kan, àìmọye àwọn tó ń gbọ́mọ lọ́mọ nǹkan kan tó rí tó wá fẹ́ kó o wá, tó wá ní kó wá. The fact pé wọ́n tiẹ̀ bẹ́ẹ̀ ṣe, ìwọ tó lówó, ó ṣe kó owó yẹn lọ sí embassy, kó lọ gba visa, kó wò bóyá wọ́n máa fún ẹ.
Ẹ mà ṣe, ẹ mà ṣe, òun kò mọ̀ ní bàjẹ́ fún yín o.
So máa yìí tó mú ẹ wá sílùú òyìnbó, ó dẹ̀ ní màá bàbá yìí ó ní kò like ṣé ẹ máa wo ìwà táwọn obìnrin míì máa ń wù o.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ ìwà tẹ̀dẹ̀ ń wù yìí, ẹ fi ń ba ayé àwọn ọmọ yín jẹ́, nítorí pé tí ẹnu bá jojú àtì, ẹ fi ń ba àlùbáríkà àwọn ọmọ. Nǹkan tí mo sọ fún ìyàwó yín nìyẹn pé tó bá fẹ́ kọ́mọ ẹ ṣe àlùbáríkà, kó lọ ṣe àtúnṣe láàrin bàbá àti ọmọ ẹ̀. The same ọmọ tó ní bàbá yóò fẹ́ràn, ó fi orúkọ ọmọ sínú ìwé ẹ̀, ó gbé ẹ wá láti Nàìjíríà, ó dẹ̀ gbé ẹ wá tọmọtọmọ yẹn wá sílùú òyìnbó.
Àìmọye ìgbà tí mo sùn ta.
Ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Bàbá Àníkẹ́, ní sùúrù, ẹ ní sùúrù.
Nígbà tí wọ́n pa pakúrú tó fẹ́ pa mí pakúpa.
Àní bàbá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Máa yìí gbé ọmọ ẹ, ọmọ tó ní kò like, tó délùú òyìnbó tó ní kò like, tó ní wọn kì í sọ̀rọ̀, òdẹ̀ lè dá sí i. Ó fi orúkọ ọmọ ẹ sínú pépà láti gbé ẹ wá láti Nàìjíríà pẹ̀lú ọmọ yẹn. Ó ṣeé ṣe. Ẹ Àníkẹ́, ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ok ma.
Ó yẹ kó, tó bá jẹ́ pé ọmọ tí ò like, ó yẹ kó ó lè sọ fún ẹ wípé o ò lè gbé ọmọ wá ń sìn, gbé ọmọ ẹ sọ́dọ̀ àwọn parent ẹ kí wọ́n máa bọ̀. Ọmọ tí kò ṣe pé bí ọmọ àlè ni tí kò ní kó lọ, ó lẹ ti ṣe DNA nígbà tẹ́ ń bọ̀, ó dẹ̀ ní kó mú ọmọ yẹn wá.
Wọ́n fún ọmọ yẹn ní visa, wọ́n á fún ọmọ yẹn ní visa nílé. Mo wá ní pé kọ́mọ yẹn máa bọ̀. Ó ní rárá o, òun ò lè fọmọ ńlẹ̀lẹ́ o, ojú kan tó ní nìyẹn o.
Ẹ máa gbọ́, Àníkẹ́, máa gbọ́, ẹ máa gbọ́.
With €200.
Bàbá, ẹ máa gbọ́. Ó sọ, ó dẹ̀ ní €200 ló bá yín wá. Mo dẹ̀ ní yes, ó lè ṣeé ṣe kó jẹ́ €200 ló bá wọn wá, euro ló bá wọn wá, because ó mọ ipò tó ń wà l'abroad. Mo wá sọ fún ìyàwó yìí, mo ní ó lè ṣe nǹkan kan, mo ní mo ní voice note ẹ̀ lọ́wọ́ níbi tí wọ́n ti fún ní €100, tó dẹ̀ ń ṣépè burúkú burúkú pé why €100 náà máa fún òun. Mo ní lọ́wọ́. Mo ní now, woman yìí, ó gbé máa yìí mú ọmọ ẹ, ó fi ọmọ ẹ sínú ìwé, ó gbé ẹ wá láti Nàìjíríà wá sí abroad. Ó wá kọ̀yìn ọmọ yẹn sí bàbá, ó wá sọ wípé wọn ò ní, ó wá ní bàbá yẹn ó ń sùn ta. Gbogbo ìgbà tó ló ń sùn ta yẹn, kí ló dé tó fi ṣe visa fún ọmọ yẹn tó fi mú wá? Oníwọ̀ ló náwó owó wèrè wo ló ní tó fi lọ sí embassy fúnra ẹ kó lọ gba visa, kí owó ẹ̀ yẹn gba visa fún ẹ kó mú wá?
Àǹtí, ìgbà tán dé bí àwọn oṣù ta o.
Ẹ máa gbọ́, onígbà tó lóyún.
Ni mo bẹ̀rẹ̀ sí ní problem.
Bàbá, ẹ ní sùúrù.
Ọmọ yìí, Ọlọ́run ló mọ iye ìgbà tó ọmọ yẹn ti gbé mi lọ sí hospital.
Àníkẹ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Onímọ̀ yìí, onígbà tó lóyún, onímọ̀ yìí sọ fún ẹ pé kó o má lọ sílé àwọn o, kó má rí ẹ pé o lóyún o. Ó nítorí wípé ó wá fún mi ní reason. Mo ní kí ni reason? Ó ní àwọn parent ẹ ò gbà. Ó ní ó sọ wípé tó bá mọ̀ pé o ti lóyún, wọn máa dàrin àjò òun rú, wọn ò ní fẹ́ jẹ́ kóun lọ mọ́, wọn á ní kóun rán nǹkan tó ń da. Mo ní yes, nǹkan tó da ló ṣe, kò sọ́kùnrin tí ò lè ṣerú ẹ̀. Mo ní ẹni tó ń sọ yìí, ó fi ẹlẹ̀ for good 10 years. Ṣé láàrin 10 years yẹn kò rí ìyàwó mi? Kẹ máa wo nǹkan téèyàn ọkùnrin obìnrin máa ń ṣe tẹ máa fi ń ba ìgbésí ayé àwọn ọmọ yín jẹ́.
Ló fún wa ní íńtánẹ́ẹ̀tì. Ọbásanjọ́ ló fún wa ní íńtánẹ́ẹ̀tì, ló fún wa ní fóònù. Kó tó di àyè Ọbásanjọ́, kó tó di regime Ọbásanjọ́ ni mo ti wà ní S.
Ẹ máa gbọ́ o, 10 years ló fi fiẹ́lẹ̀, ó fiẹ́lẹ̀ for 10 years. Láàrin 10 years yẹn, kò bímọ mi, kò níyàwó mi, ó struggle, ó dẹ̀ tún padà wá mú ẹ wá sílùú òyìnbó. Ọmọ tó claim pé kò like, pé kò fẹ́ rí lójú, ọmọ yẹn wà lórí ìwé tó fi mú yín wá. Mo wá sọ fún ìwọ obìnrin yìí, mo ní mo fẹ́ kó lọ yanjú nǹkan tó wà láàrin ọmọ yìí àti bàbá ẹ̀. Ó ní pẹ́pẹ́sẹ́ kan, ọmọ yẹn ti dàgbà, ò lè dá sí.
Ẹ jẹ́ kẹ́mi náà sọ̀rọ̀, àǹtí Yínká, ẹ jẹ́ kí n fọ́ gba yẹn gà.
Ẹ fọ́.
Ẹ jẹ́ kí n ìgbà yẹn gà tí mo fẹ́ fọ́ ojú wípé ẹgbẹ́kẹ́gbẹ́ àti wípé ìlú òyìnbó, wọ́n ti rò wípé táwọn bá ti dé ìlú òyìnbó káwọn máa ṣàwó ńlẹ̀ ni. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ẹbí títí ẹ̀, èmi àwọn ẹbí tèmi ò dá sí mi mọ́ o. Àwọn ẹbí títí ẹ̀ ló ń re lọ́wọ́, ló ń re lójú, ló ń re nímú, torí ńgbà tó dẹ̀ débi báyìí, gbogbo wọn náà ń bẹ̀bẹ̀ ńgbà yẹn o. Ẹ gbọ́, ọmọ ẹ wọlé, mọ́jọ́ òde létí kan, mọ́jọ́ òde létí méjì. Ó wọlé tán o, ó wọlé tán. Ìgbà tó lé mi jáde, tó pọlọ́pàá fún mi gan, mo tún pa àwọn ẹbí tèmi gan, wọ́n láwọn ò ní lọ. Ó níye oṣù tí daddy tèmi lò nílùú òkè láti lọ sílùú òyìnbó. Ìyá ìyàwó tèmi ń sọ fún wọn ń sọ fún àwọn ẹbí tèmi wípé àwọn ẹni tó jó lórí ẹbí àwọn ó wà lábújá. Daddy tèmi lò 3 good months lẹ́yìn láfta iléyá tí wọ́n dẹ̀ rí anything ṣe. Èmi ni mò ń fún bàbá mi lówó oúnjẹ every time.
Mo dẹ̀ ní kókè nígbà tí ọ̀rọ̀ rí báyìí, kẹ́ everybody máa lọ. Kò ń sẹ́yìn nìkan ló ń pè. Àwọn ti pè mí lánàá lórí message tí lórí situation tó èmi yóò fẹ́ ìyàwó mi, ẹ̀yìn kan ò dẹ̀ lè mú mi.
Ẹ ní sùúrù.
Bàbá tó bí mi kò ń ṣe oníyàwó kan.
Mo wá sọ fún ẹ, mọ bí tí ẹ̀rù ti bà mí. Ẹ ní sùúrù, bàbá. Mo wá sọ fún obìnrin yẹn wípé try láti jẹ́ kí ọ̀rọ̀ tó wà láàrin bàbá ìyá àtọmọ yìí kó settle. Wọ́n ló ti dàgbà. Mo ní tó bá tọrọ àlùbáríkà fún ọmọ yẹn, tó bá ti ẹ̀rù ọjọ́ tí ọkùnrin yìí mú ẹ wá sí ìlú òyìnbó.
Tọmọ bá ti soríire, kánsà máa da gbogbo ẹ̀ sápò títí Tọmọ da gbogbo ẹ̀ sápò títí wọn.
Ẹ ní sùúrù, sà. Ẹ ní sùúrù.
Mi ò dẹ̀ ní nǹkan kan.
Ẹ ní sùúrù, sà.
Tí mo fẹ́ sọ wípé Ọbásanjọ́ ń sìn sólóun fẹ́ jóúnjẹ ọmọ ni.
Àníkẹ́, ní sùúrù.
Ó lóun fẹ́ jóúnjẹ ọmọ ni.
Bàbá, bàbá, ẹ ní sùúrù.
Tí mo bá ṣe.
Ẹ ní sùúrù. Mo wá sọ fún ẹ pé kó yanjú ọ̀rọ̀ wọn, ó lóò lè dá sí i. Olọ́mọ yẹn ti wà mature. Ó wá ń sọ fún ọ, ó wá ń sọ pé ó ní kọ́mọ yẹn lọ sùn ta ẹ nígbà tó wà ní kékeré, ó gbọ́ ọmọ yẹn ṣépè kí nìkan. Mo ní àwọn nǹkan tó fi feed ọmọ yẹn, òun ló ń sọ síta yìí.
Nǹkan tó fi bí ẹ̀mí kún kékeré.
Àwọn nǹkan tó fi feed ọmọ yẹn, mo ní mo ò ní kó like mi, ò má like mi, má bá mi ṣọ̀rẹ́. Àwọn nǹkan tó fi feed ọmọ yẹn, òun ló ń jáde lẹ́nu ìwọ ìyá yìí, torí pé àwa òbí.
Nàìjíríà ń bíbà, à ń pè ìyá kan ní ìyá Nàìjíríà ń bíbà, ìyá yẹn ti wà láfíríkà ń sìn. Ó dídí lọlé ni o, kò ní problem kankan, ó kàn decide láti lọlé ni. Ìrìn tí ní school náà ti bẹ̀rẹ̀ sí ní complain. Èmi tún lọ ń sọ fún wọn ní school pé ní ọ̀dọ̀ títí wa o, àwọn tíṣà máa na ọmọ ní, ẹ bá mi nà dáadáa. Wọ́n ní rárá o, pé lọ́dọ̀ títí wọ́n bí àwọn ń fọwọ́ kọ ọmọ o. Ẹ̀dùn yẹn mú mistake tí mo ṣe ni ó yẹ kọ́mọ yẹn ti lé ní 18 years, tó bá ti ta wóróbo, tó ta pure water, tó ta pancake ní go slow, tó bá wọlé, oríire ó pè.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí tí mo fẹ́ sọ ni pé ẹ̀yin òbí, especially mothers, a ní grip lórí àwọn ọmọ wa, torí woman yẹn sọ fẹ́mi pé òun ò lè dá sí i, òun ló fẹ́ ba yé ọjọ́ iwájú àtayé àwọn ọmọ yẹn jẹ́. And àwọn nǹkan tó fi feed àwọn ọmọ ẹ̀, òun ni àwọn ọmọ ẹ̀ ń ṣe. Nǹkan tó fẹ́ káwọn ọmọ yẹn ṣe, ìrìn tó fẹ́ kí wọ́n rìn, òun ni wọ́n rìn.
Orí yìí ti pé jù.
Nǹkan tó fẹ́ kí wọ́n ṣe, òun ni wọ́n ń ṣe. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ìwọ ìyá ló ń sọ fẹ́mi wípé bàbá ẹ̀ ó ṣépè fún ẹ nígbà tó wà ní 14, ó ti síta nínú ilé ó ẹ àti kékeré ni ò ti like ọmọ yẹn, kò like láti kékeré, ṣùgbọ́n ó forúkọ ẹ̀ sínú ìwé láti gbé yín wá láti Nàìjíríà sílùú òyìnbó. Onímọ̀ yóò ṣe nǹkan kan fún ẹ o, kò tiẹ̀ náà nǹkan kan fún ẹ. Owó tí wọ́n ní o ṣe kó lọ sí embassy, kó fi gba visa, kó wò bóyá wọ́n máa fún ẹ. O ṣe fowó ẹ gba visa ẹ. Àwọn nǹkan èmi sọ fún obìnrin yẹn pé mo ò ní kó fẹ́ràn mi, má fẹ́ràn mi.
No, no, no.
I'm not looking for friendship. Bú mi, mi ò kọ̀kàn mi, má bá mi sọ̀rọ̀ mọ́. Bẹ́ẹ̀ mo ń sọ, ìwọ obìnrin tó bá wo kíní, ìwọ ló ń ba ayé àwọn ọmọ yẹn jẹ́. Àlùbáríkà àti ọjọ́ iwájú àwọn ọmọ yẹn, ìwọ gọ́gọ́ ló ń fọwọ́ ara ẹ̀ polúkúmuṣu ẹ̀, torí ìka tó fún àwọn ọmọ yẹn ló ń jẹ, ó jẹ́ kó máa gé jẹ, ó jẹ́ kó máa gé jẹ. Ìwọ fúnra rẹ̀, ó mọ̀ pé wọn èèyàn fi ẹ̀lẹ̀ fún ọdún 10, ó dẹ̀ sì padà rántí ẹ. Bóyá olólè babaláwo wọn lògùn fún ni o or anything, mi ò mọ̀. You understand? So ó wá mú ẹ wá sílùú òyìnbó pẹ̀lú the same ọmọ tó ní bàbá ò like. Ó wá débi, ó wá lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí. Ẹ kò fún wọn lówó oúnjẹ, èmi ni mo máa ń náwó fún wọn, èmi ni mo máa ń ṣe. Kò fún wọn lówó oúnjẹ, ṣùgbọ́n ó gbé ẹ wá síbí. Ó gbé ẹ wá síbí, kò fún ẹ lówó oúnjẹ.
Mi ò mọ̀ ṣe mọ́, mi ò mọ̀ ṣe mọ́, ah.
Ó gbé ẹ wá síbí pẹ̀lú àwọn ọmọ ẹ, kò fún ẹ lówó oúnjẹ. Owó tiẹ̀ ló ná ẹ, ìkí ń bèrè owó tiẹ̀ ló ná ló fi gbé wá. Ó ṣe gbé owó ẹ yẹn kó àìmọye àwọn tó ní millions tó ń béèrè visa tí wọn ò dẹ̀ fún wọn ní visa. Ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ kí n sọ fún yín, màmá mi máa ń sọ kinní kan: kò sí ọmọ, kò sí òbí tó kú láyé tí wọ́n sin sí orókún ọmọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò sí òbí tó kú láyé tó sin sí orókún ọmọ. Màmá mi á ní tóun bá kú, tóun bá ti torí pé òun sọ̀rọ̀ fún ọmọ òun tí ò gbọ́ sí ẹ̀hún.
Ìkà ni wọ́n.
Ẹ máa gbọ́, màmá òun ní.
Wọ́n sọ fún mi, mi gbọ́. Wọ́n sọ, èmi lèmi ò gbọ́. Ara bí lọ́ọ́ fẹ́, ara bí lọ́ọ́ fẹ́. Wọ́n dẹ̀ sọ, mi ò gbọ́.
Ẹ ní sùúrù.
Ó dẹ̀ lóyún.
Ẹ ní sùúrù. Màmá mi máa ń sọ kinní kan. Màmá mi ní téèyàn bá tóun bá kú, tóun bá sọ òótọ́ fún mi, Tí mi bá tí bá fi torí òògùn yẹn, tí bá ti torí tí bá ti torí òótọ́ yẹn.
Tó bá ń gbọ́ kó máa gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀ kó máa gbọ́. I no bloody care. Mi ò care o. I'm not, mi ò rí gbaná lọ. Àlọ́ ó dìídì pọlọ́pàá fún mi wípé mò ń ta gbaná. Táwọn ọlọ́pàá dẹ̀ rí mi pé mi wọ́n mọ̀ wípé mo ní family problem ni mo ní. Ọmọ mi gan fún mi ní problem. Ìyàwó mi wá pè mí pé ẹ kí n kán wò mí, èmi onígbáná, oníkinní kan, nǹkan kan. Ah!
Bàbá, ṣé kí n já yín kúrò lórí fóònù?
Lẹ́yìn ìgbà yẹn, ọlọ́pàá lójú títì.
Ẹ ní sùúrù.
Wọ́n gbà tó lé mi Ẹ má gbà mí, ẹ
Ẹ ní sùúrù sẹ́. Ẹ ní sùúrù. Ìyàwó yín ti rojọ́ fún mi, ó dẹ̀ ti jẹ̀bi. Màmá mi máa ń sọ kinní kan fún mi wípé tóun bá sọ tòótọ́ fún mi, tí bá ti torí ẹ̀ tí ń bá pa òun tì, ó ní tóun bá kú, ó ní tó bá pẹ́ tóun ti ń runlé, ó ní àwọn tó wà ní títì, ó ní wọ́n á lọ sin òkú òun tóun bá ń rùn káńsù àgbè. Ó ní kò sẹ́ni tí wọ́n máa ń sin sí ẹrù ọmọ. Obìnrin yẹn tún sọ nǹkan kan lẹ́nìí. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá wà in the attitude, tí ọkùnrin bá jẹ́ òun ló jẹ́ bàbá ọmọ, tó o dẹ̀ ti agree, kò bá jẹ́ abọ̀rìṣà, ní tó bá ti mú ẹ, tó o ti la òbú ẹlẹ̀, tó ti fún ẹ lóyún, tó o dẹ̀ ti bímọ fún, kódà kó jẹ́ èṣù ló ń bọ, kó jẹ́ irin ló ń bọ abọ̀rìṣà, orúkọ tó bá ti fún ọmọ ẹ̀ ló ń láti tẹ̀ mọ́ lórí. Mi ò fẹ́ mọ nǹkan tó bá ti lè mú ẹ fẹ́. Lára nǹkan tó ṣe wàhálà nìyẹn o. Ó ní máa yín ń complain nípa orúkọ. Mo ní orúkọ tọmọ yín ń jẹ́, ẹ máa gbọ́, orúkọ tọmọ yín ń jẹ́, ta ló fún? Ó ní òun lòún fún. Ṣé bàbá ẹ̀ ò fún lórúkọ ni? Ó ní pẹ́pẹ́sẹ́ kan, ọmọ yẹn ti dàgbà, kí àwọn ò ráyè communicate kí bàbá ẹ̀ tó send orúkọ. Ìwọ tó bá fẹ́ ìtura, tó bá fún ọmọ ẹ ní lẹ́sàtúpọ̀, fún ọmọ ẹ ní Ọpẹ́yẹmí.
Ẹ bèrè orúkọ tó wà lórí
Ẹ máa gbọ́, ó fún ọmọ ẹ ní.
Muhammadu Mujab ó ní mo fi sí.
Màá cut yín o.
Muhammadu Mujab, mo ṣe everything, mo tún lọ sí Nàìjíríà embassy.
Bàbá, màá cut yín off.
Ẹ má bínú.
Tó bá fún ọmọ, tí bàbá bá fún ọmọ ní èṣù, pé èṣù lọmọ mi máa jẹ́, tó dẹ̀ jẹ́ àtọ̀ ẹ̀ ló fi bí ọmọ yẹn, tí wọ́n wá dé tó wá ní ọmọ ẹ fẹ́ máa jẹ́ Ọlọ́run, ìwọ kọ́ ló lọ́mọ. Òkè òkú lórí èkó, bàbá ọmọ ló lọ́mọ. Orúkọ tí bàbá ọmọ bá fún ọmọ, tó bá fẹ́ kọ́ ọmọ òun jẹ́, òun ni mo máa jẹ́. Nígbà táwọn mùsùlùmí ṣe nǹkan tí wọ́n ṣe fún mi, Aliamina Juairat lórúkọ àwọn ọmọ mi, mo lè yọ dànù kúrò nínú pálí wọn. Kì í ṣe dípò wọn nìkan tó ń pè ní dípò ń bí bí kíní yẹn ṣe ń gbé mi núgbà yẹn, mo ní mo fẹ́ yọ dànù, mi tí ẹ fẹ́ kọjú orúkọ mórúkọ yẹn. Ọmọ mi obìnrin, wọn ò kí lè pronounce orúkọ ẹ̀ dáadáa, so orúkọ tí grandma ẹ̀ fún ní oúnjẹ bọ. Èmi ò, orúkọ tí bàbá wọn fún wọn lèmi ń pè wọn, mi ò change ẹ̀ rí. Tẹ́ bá dẹ̀ rí document àwọn ọmọ mi, orúkọ tí bàbá wọn fún wọn ní first name wọn tí wọ́n lò. Mi change wọn, mi change ẹ̀ rí. O bá lọ fẹ́ abọ̀rìṣà.
Honestly speaking.
Ẹ ní sùúrù.
Wọ́n dẹ̀ sọ fún mi, mi gbọ́ ni.
Màá kọ̀ tí yín o. Màá kọ̀ tí yín o. O bá lọ fẹ́ abọ̀rìṣà, kó lọ fẹ́ ẹni tó ń bọ̀gún, orúkọ tí wọ́n bá ti fún ọmọ wọn, òun ló máa jẹ́ kó jẹ́. Nígbà tí bàbá jẹ́ Muslim, tó fún ọmọ ẹ̀ ní orúkọ Muslim, Muslim name, ìwọ dẹ̀ fún ọmọ ẹ̀ ní orúkọ míì, ó dẹ̀ ní ẹ̀ ríra yín. Ìgbà tó wá yá ọmọ yẹn, mo lọ́mọ ọdún mélòó lẹ́sẹ̀ wá gbọ́ tọ́ṣẹ̀ wá send orúkọ? Ó ní ẹ ọmọ yẹn ti over one year. Ọmọ yẹn ò bá àti over 5 years, ìjọ tí orúkọ bàbá ẹ̀ bá land ló yẹ kó change orúkọ yẹn. Ẹni tó bá fẹ́ peace fún rẹ̀, tó lè fàlù baríkà fáwọn ọmọ ẹ̀. Ẹ̀yin obìnrin máa ń ṣe kinní yẹn, kinní yẹn ò dẹ̀ da. Òkè òkú lórí òkú ẹ̀ lè tí ẹ bá máa jẹ́ kí ọmọ kó bá bàbá ẹ̀ jà, ẹ jẹ́ kí wọ́n fúnra wọn fèsì bàbá wọn. Tó bá rí bàbá wọn pé bàbá wọn ń hùwà tí ò dáa, ẹ má fúnra ara yín ta àlùbáríkà àwọn ọmọ yín. Ẹ jẹ́ káwọn ọmọ yẹn kó fèsì bàbá wọn fúnra wọn. Orúkọ tí bàbá ọmọ bá ti fún ọmọ ní, tó bá ti lè mú ẹ lọ làdílẹ̀, o ò bá lọ fẹ́ ẹni tó jẹ́ èṣù, kó sọ ọmọ ẹ̀ léṣù, kí wọ́n ló lọ́lọ́run, o ò lè change orúkọ tí bàbá ọmọ bá ti fún ọmọ. O ò lè change orúkọ tí bàbá ọmọ bá ti fún ọmọ. Lára nǹkan tó ń fa wàhálà, ẹ fẹ́ ẹ marry tán, ẹ wá fẹ́ jẹ́ kí àwọn family tiyín kó máa control àwọn inú ilé yín, kó máa control orúkọ ọmọ yín. Ìmí àní tí bàbá ìyàwó bá send orúkọ, tí ìyá ìyàwó bá send orúkọ, orúkọ bàbá ọmọ, bóyá tí màmá bàbá ọmọ bá sọ pé kí bàbá òun send orúkọ, orúkọ tó bá send, ọmọ àkọ́kọ́ fi sọmọ náà. Àbọ̀ wá bá lórúkọ àwọn ìyá ìyàwó tí wọ́n send, àbọ̀ wá bá ní bàbá ọmọ ló lọ́mọ. So ìwọ obìnrin yìí tó bá ń gbọ́ mi, kó máa gbọ́ mi, ó ṣayé eré, ò ṣe dáadáa.
O ò ṣe ayé eré. Téèyàn kan bá sọ fún ẹ pé nǹkan tó ṣe da, nǹkan tó ṣe ò da, torí wípé ó di adékòdèrè ni, kò sí nǹkan tó fẹ́ sọ. Ó lè má like mi, ó lè send voice note kó fi bú mi, but tó tí mo tiẹ̀ ti gbọ́ lẹ́nu yín wípé bàbá yìí o kò like ọmọ ẹ̀, kò like ọmọ ẹ̀, ó dẹ̀ for abẹ́rò pé lásán ni ọmọ ẹ̀ yín wá sílùú òyìnbó ni. Ó ti forúkọ ọmọ àtorúkọ yín sínú document ẹ̀ ní orúkọ yín àtorúkọ ọmọ yẹn. Ọmọ tẹ́ ń claim pé kò like, ọmọ tẹ́yìn ń claim pé ó ṣépè fún, ọmọ tẹ́yìn ń claim pé at 14 ló ti ní pé kò lè súnlé, ó ti fi orúkọ wọn sínú, ó ti forúkọ yín sínú document ẹ̀ náà ṣe kó yín wá sílùú òyìnbó. Mo wá ń sọ fún yín pé ẹ màmá máa ń ní grip over ọmọ. Ẹ try láti tiẹ̀ wò kẹ ẹ mọ bẹ ṣe máa sort ẹ. Ẹlẹ́ẹ̀lẹ̀ dá sí o. Oúnjẹ yẹn tẹ́ ẹ bá deserve ẹ̀ nìkan ní tó lè mú yín jẹ oúnjẹ yẹn dọ́ba ni pé tó bá jẹ́ pé lóòótọ́ lẹ deserve ẹ̀, and with the look of things, ẹ dá deserve oúnjẹ yẹn, torí pé bàbá yìí ló mú yín wá sílùú òyìnbó. Ó sọ, ẹ sọ kíní kan tó yẹ kí n béèrè lọ́wọ́ bàbá yìí. Ẹ dá deserve oúnjẹ yẹn. Ẹ ní bàbá ẹ dá deserve ẹ o. Tẹ bá Wọ́n ní ẹ̀yin lẹ ń gba owó ọmọ.
Hello ma. Àní nígbà tí mo bí ẹlẹ́ẹ̀kejì tí mo sọ lórúkọ tọ̀dọ̀ mi.
Wọ́n lẹ́yìn lẹ ń gba owó ọmọ.
Wọ́n dúró nítorí pé èmi ni mo ti kó gbogbo orúkọ bí ìyá ìyàwó tèmi ń sọ fún mi nìyẹn pé mo ti kó gbogbo orúkọ tán.
Ẹ gbọ́, wọ́n lẹ́yìn lẹ ń gbowó ọmọ.
Èmi mi ò gbé débi owó ọmọ o. Òun ló ń gbà á.
Irọ́ ni, ó dà ìpẹ́ ti purọ́ ń bẹ̀ yẹn, kò smooth. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ò smooth. Ta ló ń gbowó ọmọ?
Ẹ jẹ́ kí n ṣàlàyé bó ṣe jẹ́ fún yín mọ̀. Ẹ jẹ́ kí n ṣàlàyé bó ṣe jẹ́ fún yín. Orí íńtánẹ́ẹ̀tì la wà, mi ò ní purọ́. Tó ń bá dẹ̀ purọ́, orí ilẹ̀ tí màá sùn náà ni. Ṣé ẹ rí i nígbà tí a bímọ, bóyá ẹlẹ́ẹ̀kejì àbẹ́lẹ̀kẹta ni mo lọ, iṣẹ́ òsì látìgbà tán ti dé náà ní sí òsì. Kódà ọmọ ẹlẹ́ẹ̀kẹta gan, mo fẹ́ sọ wípé òkè kó lọ yọ́ dànù bẹ̀. Alihamudulilayi, ìdí èrè àwọn aráàlú dìde, wọ́n dẹ̀ fún wa lówó. Òkè jẹ́ kí n torí bọ ìlú mi tí ìlú yìí ò bá dà. Mo lọ sí Germany, mo wá sí lọ síbẹ̀. Ní tí mo fi gbowó ọmọ nìyẹn o. Nígbà tí mo dẹ̀ débẹ̀ yẹn, mo ríṣẹ́ bẹ̀. Even bí mo ṣe ń sọ̀rọ̀ sí, wàláì, mi ò gbowó iṣẹ́. Nínú owó yẹn náà ló ti send owó sí mi tí mo fi padà wá sí bíbà yìí. Mo dẹ̀ kú òun bẹ́yìí, mo dé bíbà yìí, mo ní jẹ́ kí n lọ sí ilé, bóyá ọ̀rọ̀ mi ò ní ìyànjú. Ó ní owó yẹn náà ni o.
So account ta náà san, account ta náà san owó ọmọ yẹn sí?
Ọwọ́ òun náà ló lọ ń gbà. Mi ò l'account, mi ò, bí mo ṣe ń sọ̀rọ̀ ń sìn, mi ò gbọ́. Kódà mi ò gba ọ̀kan ṣíṣì, mi ò gbà lórí ọmọ láti ọdún tá a ti jọ. Mo ní kó lọ máa gba gbogbo ẹ̀ ni. Bí mo ṣe ń sọ̀rọ̀ ń sìn, ṣíṣì owó iṣẹ́ ọwọ́ mi ni mò ń jẹ bí mo ṣe wà. Mi dẹ̀ dúró bí pé bóyá kódà gọ́ọ̀mẹ̀ntì kan sọ pé nígbà tó bá sọ pé kinní kan wà tó ló dé tí mi ò lọ apply fún, mo ní mi ò ní ìdí ẹ̀ kí n máa tọ́jú bọlé. Iṣẹ́ ọwọ́ mi ń jalè, mi ò dẹ̀ ní iṣẹ́. Alihamdulilayi, Ọlọ́run ti gbé mi lọ síbì kan sìn. Bí mo bá sọnù, màá rí i. Mi ò gbọ́.
Mo fẹ́ sọ nǹkan kan fẹ́yìn ọkùnrin. Kò sẹ́ni tí ó kú tí wọ́n sì sẹ́sẹ̀ ọmọ. Ẹ jẹ́ kọ́kọ́ sọ nǹkan fẹ́yìn obìnrin. Tó bá ní grip over ọmọ ẹ̀ tí kò ṣe lórí ọ̀nà òótọ́ ẹ, nǹkan tó ọdún eégún ni ó máa ń tán. Táwọn ọmọ yẹn bá ti dàgbà tí wọ́n lè reason fúnra wọn, wọ́n mọ òótọ́ fúnra wọn, wọ́n á dẹ̀ work according to òótọ́. Àwọn ọmọ tó tẹ̀ wà l'abroad gan, wọn kì í ṣe bí ẹ̀yin àwọn ọmọ ilé. So tó bá dẹ̀ jẹ́ ìwọ ọkùnrin náà ló ń manipulate brain àwọn ọmọ torí pé ó fi pé wọ́n kéré, bóyá ò ń ṣe ò ń ná tọ́rọ́, ó fẹ́ máa fi gba náà ìlọ́wọ́ àwọn ọmọ. Ìgbà táwọn ọmọ yẹn bá dàgbà, bí wọ́n dàgbà pẹ̀lú ìyá wọn, wọ́n máa mọ ẹni tó ń ṣe fún wọn, wọ́n dẹ̀ máa mọ̀. Ẹ wá gbọ́ fún ẹ̀yin tẹ́ wà responsible, tẹ́ ti tọ́jú ọmọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọ́n máa ń fẹ́ lo àwọn ọmọ fún àwọn ọkùnrin, pàápàá tí obìnrin bá rí pé òun ti misbehave, tó yẹ pé òun ò deserve kí ọkùnrin yẹn wojú òun mọ́, àwọn afẹ́ máa wò ó pé ó like ọmọ. Wọ́n mọ̀ pé like ọmọ, ọmọ yẹn náà máa fẹ́ máa lò fún yín bíi pé kọ́ fẹ́ sọ pé àwọn fẹ́ lọ, àwọn ò ní jẹ́ kẹ́ ní access sí àwọn ọmọ. Wọ́n mọ̀ pé bẹ́yìn bá lọ kò kàn àwọn, but wọ́n mọ̀ pé báwọn bá lọ kò kàn yín. Wọ́n wá fẹ́ kó àwọn ọmọ lọ, wọ́n sì fẹ́ máa keep yín to fúnra wọn. Wọ́n fẹ́ kẹ́kẹ́ lè máa ní access àwọn ọmọ, wọ́n máa tighten kínní yẹn débi pé a máa ní yín lára.
Ẹ̀yin ọkùnrin, kò sẹ́ni tó kú tán sí sẹ́sẹ̀ ọmọ. Àtọ̀ tó wà lábẹ́ yín sì ń ṣiṣẹ́. Bóbìnrin kan bá tá tó bá lóun gbé ọmọ pamọ́ fún ẹ, lọ dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀. Òòrùn tó wà lókè ó sì tó aṣọ gbẹ. Mo mọ̀ pé èyí tó kúkú gbé pamọ́ fún ẹ, kò sí evidence pé ó máa jèrè ẹ̀, torí tó ti ó lè manipulate ara ẹ̀, ó lè manipulate orí ẹ̀. Tó bá ti ń gbọ́ ọmọ pamọ́ fún ẹ, àbí ẹ ó sọ child support kò jẹ́ orọ́ ọmọ, ó fìpẹ́ ọmọ yẹn ló fẹ́ máa fi lo weapon fún ẹ, lọ bímọ mi síta, lọ bímọ mi. Má bí ẹyọ kọ̀ọ̀kan, bí wọn níṣẹ̀lẹ̀ ń tẹ̀lé ni kó máa dàgbà pọ̀. Jẹ́ kó mọ ọmọ ẹ̀ dání. Ọmọ lọmọ ń jẹ́. Kò sẹ́ni tó mọ ọmọ tó máa ṣàlùbáríkà fún yàn, Ọlọ́run nìkan ló mọ̀. Obìnrin tó bá ti ní pé ọmọ yìí o, òun fẹ́ máa fi ìtìná tiẹ̀ nítorí àwọn ọmọ, òun fẹ́ máa fi lu ọmọ fún ẹ, lọ bímọ míì síta, torí èèyàn ò mọ ọmọ tó máa sin èèyàn. Ní tó bá ti lè mú obìnrin tó ti mú ọmọ tó ti fẹ́ máa lò fún ẹ as weapon, lọ lọ́mọ míì. Kò wá jẹ́ kí yẹn kọ́ ẹ lọ́gbọ́n. Má bí ẹyọ kan, bíbí márùn-ún níṣẹ́ ní tẹ̀lé ń tẹ̀lé. Nígbà tó bá máa lóun release ọmọ ẹ̀, ayé ọmọ ẹ̀ máa lọ tó padà sẹ́yìn ni. Àwọn obìnrin tó bá láwọn wicked yẹn, wọ́n á lọ tó, wọ́n á lọ padà tó tọ́n lẹ́yìn àwọn ọmọ tó bí ni. Wà wá concentrate lórí àwọn ọmọ tó pùṣẹ́ lọ bí yẹn. Kò sẹ́ni tó kú rí tí wọ́n sì sẹ́sẹ̀ ọmọ. Wàhálà yẹn ti tó gẹ́. Ẹ̀yin obìnrin bí ẹ burú. Ìgbà tẹ́lẹ̀ wá sọ̀rọ̀ fún mi, mo fẹ́ mi kàn fẹ́ play voice note yẹn because mo ní nǹkan míì tí mo fẹ́ ṣe. Tó wá sọ̀rọ̀ fún mi, ó yẹ kí n máa gbọ̀n báyìí. Mo sọ wọ́n pé èmi ò ní, ẹ̀yin lẹ́jẹ̀bi, ìkà ni yín, ìkà ni yín. Èmi ò ṣe ń tẹ́ máa sọ̀rọ̀ fún, tẹ́ máa fi kàjó, tẹ́ máa sọ̀rọ̀ díẹ̀díẹ̀. Ní tí mo ti ní voice note ẹ̀ níbi tó ti ń ṣépè, tó wá fẹ́ máa sọ̀rọ̀ tútù gbé mi mọ́ra, àbó ti gbé mi mọ́ra ni. Anyway, ẹ jọ̀ọ́, mo ṣí fóònù lẹ̀. Àwọn nǹkan tẹ́ bá fẹ́ sọ lórí ètò yìí, àwọn nǹkan tẹ́ bá fẹ́ ká fi sí, àwọn nǹkan tẹ́ bá fẹ́ ká mú kúrò, àwọn nǹkan tẹ́ ti enjoy lórí ètò yìí, àwọn nǹkan tẹ́ ti enjoy lórí ètò yìí, so ó ní mo fẹ́ ká sọ wọlé. The number to call is +44 7404. The number to call is +44 7404 1234, +44 7404 1234, +44 7404 1234. That is the number to call. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ káwọn èèyàn pè láti appraise ètò yìí ni. Kí lẹ feel nípa ètò yìí? Báwo lètò yìí ṣe ń lọ? Kí ló ti ṣe nínú live ẹ? Kí ló like nípa ètò yìí? Kí ló like nípa ètò yìí? Àbí mo ti padà ni? So the number to call is +44 7404 851234. Ìdúpẹ́ ni o. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, gbogbo ẹ̀yin tí alátìlẹyìn mi, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń support mi, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń follow mi, gbogbo ẹ̀yin tí ẹ̀ jẹ́ kí iléeṣẹ́ yìí kó jóná. Hello?
Hello.
Yeah.
Hello ma.
Yeah.
Yeah. Ẹ wo, ó tún lè máa sunkún, ó lè fẹ́ kún túlé ayé bó ṣe wà yẹn.
Èmi ò jẹ́ ní fún mi like ẹ.
Tó máa ń rojọ́ báyìí, alásọ̀rọ̀ sunkún ni. Ànítorí pé kò jẹ́ kí ara ọ̀rọ̀ sọ lọ́lọ́pàá fi ní kí n jáde. Òun ló kúnlẹ̀ wọ̀ ló ní pé kọ́ ọlọ́pàá gba kọ́kọ́rọ́ lé lọ́wọ́ mi.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n gbé kọ́ yìí. Ẹ fi ọ̀rọ̀ ìyàwó yín yẹn lẹ́bi tí ẹ fẹ́ gbọ́. Hello? Hello? Hello?
Hello, Aunty Yinka.
Hello, hello, mo ń gbádùn yín.
Hello, Aunty Yinka.
Ma?
Nǹkan tí mo fẹ́ sọ ni pé, ṣé ń gbọ́ mi gbà?
Mo ń gbọ́ yín o.
Èmi fẹ́ appraise ni because ìgbà tí mo pè sórí show tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí mo bá ń wo program yín, tẹ́ bá ń sọ̀rọ̀ oko òbò, ojú máa ń tì mí, mi fẹ́ gbọ́, màá máa fọwọ́ bó tí àǹtí tó ti bẹ̀rẹ̀, màá sáré gbé kúrò. But later, mo bẹ̀rẹ̀ sí gbọ́, mo rí pé èmi náà mo wá, I started to learn many things from you. It's an eye opener to me. It improved my sexual life, the way to behave. Kì í ṣe pé mo ń behave badly, but the way to behave, my sexual life, Mo dẹ̀ kọ́gbọ́n. So ọgbọ́n gidi ni, ọgbọ́n gidi. Then about my sexual life, the way to satisfy a man, the way to satisfy yourself. So mo dúpẹ́ fún program.
Ẹ ṣé, God bless you.
Honest with you, mo dúpẹ́.
Ẹ ṣeun gan.
Olúwa ṣe pé Olúwa fún yín ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Mo dúpẹ́. Nítorí mo jọ ìṣàbàrí kò lo Ọlọ́run fún mi ní tèmi.
Níbẹ̀.
Mo dúpẹ́. Àti Yínká, mo dúpẹ́, mo dúpẹ́.
Ah, good.
Ẹ tún lè ṣe, ẹ tún ọ̀pọ̀lọpọ̀ ilé ṣe. Mo gain o. Mo gain, I'm still gaining from your program.
Ṣé ṣàbàríkòlò yẹn nísìnyí? Ṣé ẹni tẹ wá fẹ́ ń bẹ̀ ṣì wà ń bẹ̀? Ẹ ṣì wà pọ̀?
A ṣì ń fẹ́ra.
Ok, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á jẹ́ kẹ́ bára yín dalẹ̀ yà. Àwọn èèyàn ti ń pè bí mo ṣe ń gbé kọ̀ yẹn, ẹ má bínú. Ẹni tí bá lè pè padà, máa pè padà. Mo kàn fẹ́ kẹ́ appraise ètò yìí ni, àwọn nǹkan míì tẹ́ bá fẹ́ ká fi kún, àwọn nǹkan tẹ́ ti enjoy nínú ètò yìí so far, mo fi fẹ́ kẹ́ appraise ètò yìí. And the number to call is +44 7404851234. Yeah. Hello?
Hello.
Hello, sir.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Àǹtí Yínká, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Ṣé dáadáa ni?
A dúpẹ́. Hello? Hello?
Hello?
Hello, à ń gbọ́ yín. Ẹ pa Facebook yín, ẹ lè máa gbọ́ méjèèjì pọ̀. Hello, yes.
Okay. Ẹ káalẹ́, àǹtí Yínká.
Yes, sir.
Yeah, first time Tí mo program mi pẹ̀lú ilé.
Ẹ hold on. Okay.
So sincerely speaking, mo really enjoy it.
Ẹ ṣé gan.
So keep it up, just keep it up.
Ẹ ṣé, sir.
Nice.
Hello?
Hello, àǹtí Yínká, ẹ kálẹ́, ẹ kú ètò.
Yes o.
Ọlọ́run máa fún yín ṣe. Ṣe rí program tẹ́ ṣe yìí?
Àmín.
Mo really appreciate yín gan for the fact pé ẹ tiẹ̀ sọ òótọ́, ẹ wò pé bí obìnrin ló pè yín, ẹ ṣáìdì obìnrin yẹn. Ṣé ń get me?
Mo ń gbọ́ yín.
Àti táwọn èèyàn bá wà bíi tiyín báyìí, tó bá fẹjọ́ sùn yàn, ṣe understand? Tẹ̀lé ó pé òkè, mo ti gbẹ́jọ́ lẹ́nu ilé yìí, mo ti gbẹ́jọ́ tẹnu síbí báyìí. Tẹ̀lé wá sọ fact pé lágbájá, ìwọ ló jẹ̀bi ọ̀rọ̀ yìí no matter what. In fact, you are the kind of person that need lórí platform. Mo máa ń really enjoy platform yìí gidi gan ni, no matter how nǹkan tẹ́lẹ̀ máa sọ.
Ẹ ṣé gan.
Mo Ọlọ́run á máa fún yín sẹ̀dẹ̀ ní sì sọ ẹ̀dẹ̀ ní sì wí.
Àmín.
You understand? Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á dẹ̀ fún yín lọ́kàn balẹ̀.
Àmín.
It's not easy in this abroad tájọ wà. It's not easy. So we have to combine ourselves together no matter how situation. You understand?
Bẹ́ẹ̀ni.
It's not do or die. But ẹ ṣé gan, mo really appreciate yín. Mi ní sọ jù yẹn lọ.
Thank you so much. Ẹ ṣeun gan.
Ẹ̀ẹ́dẹ̀ bá bàbá yẹn náà sọ̀rọ̀, kọ́ take it easy, kọ́ máa wà depressed much.
All right, sir. Hello?
Hello, ẹ kú ètò.
Yes, sir.
Lórí ètò lẹwà báyìí ṣé?
Orí ètò ni mo wà.
Yínká tí ẹ ti nù.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ẹ kú iṣẹ́.
Yes, sir.
Ọlọ́run ọba Elédùmarè yóò túbọ̀ máa kọ́ yín, yóò túbọ̀ máa mú oríyìn báyìí. Lórí ètò tẹ́tí máa ń ṣe láti ilẹ̀ wo ni mò ń wò. Inú ẹ̀ náà dẹ̀ tún máa fi ń kọ́yàn lọ́gbọ́n. Ní ẹnujọ́ mẹ́ta, ìlú èbó lèmi wà, ẹnìkan náà fi ọ̀rọ̀ lé ààrẹ ó fi lọ̀ mí. Kódà obìnrin ni. Ó ní ọkọ òun wálé, iṣẹ́ dẹ̀ ni ò jẹ́ kó wálé. Débi pé ọkàn ẹ̀ ti kúrò lọ́dọ̀ ẹ̀. Wọ́n á ní kí ló dé? Ó ní tó bá wálé báyìí gan, ó ní tó bá sùn ló máa ń kọjú sógiri ni. Ó ní kódà tó bá di pé ó jí láàárín òru náà pé ó lọ ọ̀tọ̀ àbó lọ ìzì ààrẹ, bákan náà ló máa ṣe. Wọ́n á ní pé kó pè kó kọ́kọ́ bá a sọ̀rọ̀ pé kí ni nǹkan tó rí tó fi ń ṣe báyìí. Nígbà òya tó pè mí, ó lóun bá a sọ̀rọ̀, ó ní tó sọ fóun náà ni pé kó má bínú. Wọ́n á ní òkè, kò burú. Mo ní ìlú òyìnbó lèmi wà yìí. Mo ní mo dẹ̀ ti gbọ́ oríṣiríṣi nǹkan rí.
Bẹ́ẹ̀ ló oníṣòwò ni mí. Lásìkò ìgbà tọ́jà ò bá yá, ara ọkùnrin ń ta gírí lẹ́kùnrin tó bá jẹ́ kó mọṣẹ́ sí. Torí tọkàntọkàn ló máa fi rẹ̀. Mo ní náà, mo ní iṣẹ́ tọkọ ẹ̀ wá ń ṣe, iṣẹ́ ọwọ́ ni, tó wà sensitive. Mo ní lásìkò ìgbà tó bá ń ṣiṣẹ́ yìí, iṣẹ́ yìí ò bá lọ, ara rẹ̀ ò dá. Ìwọ ló máa mú, ló máa fà mọ́ra. Ó mọ nǹkan tí màá fẹ́ kọ́ ẹ̀. Lórí àwọn nǹkan tí màá ń gbọ́ ní plenty ni màá fi là ẹ́ ní làákàrẹ̀ lé. Mo ń ṣèbọkọ ẹ ni, ó ní bẹ́ẹ̀ ni. Mo ní tó bá jí lóru bẹ́ẹ̀, tó bá dìde tó lọ́tọ̀, tó dé tó ṣe bẹ́ẹ̀, ìwọ náà má wọrí, ìwọ náà dìde lọ́tún ara ẹ̀ ṣe, kó sára ẹ̀ gírí. Ṣùgbọ́n tó bá máa sùn tí náà máa má ṣe nípò dàgbà, máa wọ aṣọ tó jẹ́ pé yóò máa rí ẹ, tó jẹ́ pé náà máa dùn. Tó bá ṣe bẹ́ẹ̀, yí padà, kó bá ṣeré, mọ́wọ́ lọ síbi nǹkan kó máa fi ṣeré. Tó bá ti di kó lè mẹ́ lọ́wọ́, má ní dandan ni kó gorí ẹ̀, ìwọ gan gorí ẹ̀ kó máa ṣe kínní lọ. Ó ní àkílẹ̀ ìwé mu ní ọ̀dà kò burú. Mo ní òpin àbá ìpín máa fún ẹ, ó ní mo fún ẹ. Mo sọ fún yín, mi ò bá wọn dá sọ̀rọ̀ mọ́ o. Ọmọ ẹ̀ méjì ló ti dèrò ìlú èbó lẹ́yìn. Tó sì jẹ́ pé ìjọ tí mo béèrè, mo ní ó tẹ wàá sọ̀rọ̀ kankan fún mi mọ́. Ó ní báyé ìjà bá ti parí kìnínní kan, ó ṣàpòwé yẹn fún mi lówe Yorùbá gbà náà. Tó ní àwọn ẹlòmíì tán máa ń sọ ọ̀rọ̀ yín pé bákan lórí bákan ní orí. Kọ́rọ̀ yín dáa jù bẹ́ẹ̀ lọ.
Àwọn wo ló ń sọ̀rọ̀? Àwọn wo, àwọn wo, àwọn wo ló ń sọ̀rọ̀? Àwọn ta ni? Ta ni wọ́n? Kí iná jẹ́nu ayé àwọn ta ni?
Àwọn aṣíwájú ẹ̀dá mọ̀ọ́mọ̀ àtàlálù àtàlàwọ̀ àgà. Àwọn tán bá wọn sọ̀tá tán fi kú wa. Tán jìyà èdè ní tó jẹ́ pé ẹyẹ sunkún ẹ̀ ní kábà. Mo lọ síbẹ̀ tí mo rí wọn ní aṣọ white náà máa wọ̀ pẹ̀lú ṣòkòtò grey.
Ẹ ṣe sà, àwọn wo ló ń sọ̀rọ̀? Àwọn wo? Àwọn alágbèrè òṣìwò ni? Àwọn wo? Àwọn tẹ́ pé ló ta àwọn ọwọ́ mi ló wọ àwọn ta ni?
Àwọn ọ̀rọ̀ yín n tó ti tún ṣe nínú lẹ́kìtì kékeré.
Àwọn wo? Ẹja fi sẹ́nu ká dákẹ́.
Eléyìí tẹ́ wá ṣe lénìí yìí gan-an, ó wá jẹ́ pabambarì TNT. Eléyìí tẹ́ ṣe lénìí, ó túbọ̀ máa kọ́ àwọn obìnrin, torí bí tí obìnrin míì nífẹ̀ẹ́ á nífẹ̀ẹ́ ara wọn dé, wọn kí àláti gbà tọmọ jẹ́. Ẹ̀dẹ̀ wá sọ òdodo débẹ̀ lẹ́yìn. Ọlọ́ọ̀ Elédùmarè yóò túbọ̀ máa kọ́ ẹ̀ mọ̀ ṣe.
Àmì Olódùmarè.
Kò ní wá fi ṣe àwọn ọmọ yín lọ́tà yín, kò dẹ̀ ní fi ṣe wọ́n lọ́tà bàbá wọn lágbára Ọlọ́run.
Àmì Olódùmarè.
Ibi tó kù sí lọ́rọ̀ yín gan náà lọ́ọ́ bá yín tó ọlá láìláìlàlá Muhammadu Rasulullah.
Ẹ ṣé gan sà, ẹ ṣeun.
Ẹ sọ òdodo fún ọmọbìnrin, òdodo lẹ́sọ, òdodo lẹ́sọ. Kì í ṣe pé torí pé mo dọ́kùnrin o ni mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ ṣé sà, ẹ jẹ́ ká gbé kọ́ mi sà, ẹ ṣeun sà. Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o. Ẹ jẹ́ sọ̀rọ̀ kíákíá, 2 seconds.
Àti Yínká, ẹ kálẹ́, àgbẹ̀gbẹ́ ló ń sọ̀rọ̀ láti Nàìjíríà.
Ok.
Mo ní kí n kí yín ní ẹ kú ewu ọdún.
Ẹ ṣé sà.
Ẹ máa pẹ́ fún wa o.
Àṣẹ Olódùmarè.
Ọlọ́run ò ní pa yín, Ọlọ́run dẹ̀ nípa làákàyè yín.
Àṣẹ Olódùmarè.
So mo ti ní mi ní sùn títí dago 12 ọ̀hún títí bá kí yín bọ̀, mo dúpẹ́ pé mo gẹ́tì.
Ẹ ṣé, God bless you sir, mo dúpẹ́ o.
Ọlọ́run ní kó
Ẹ ṣeun, mo dúpẹ́ sà, ẹ ṣé gan sà.
Ẹ ṣé.
Thank you so much.
Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun. Yes sir.
Yeah, happy new year and happy prosperous new year.
Same to you sir, same to you sir.
Ó dàbọ̀ mà.
Ó dàbọ̀ sir.
Ó dàbọ̀ mà.
Àwọn wo ló ń sọ̀rọ̀? Àwọn ta ni? Èmi ẹ mọ̀ pé èmi à kò sí nǹkan tó move mi. Ẹni tó lọ fly 40,000 feet, tẹ́rù ò bá pé tí plane bá já kó kú, ó yẹ kẹ́ mọ̀ pé ọ̀dájú, mo dájú gidi. Kí ló fẹ́? Àwọn wo ló move mi? Gbogbo ìgbà yẹn rántí rántí mo tiẹ̀ pé sí kò jẹ́ nǹkan kan fún mi. Hello.
Yeah, ẹ káalẹ́ o. Èmi náà ti pè tẹ́lẹ̀, mo rò pé bóyá àwọn kan wà lórí fóònù.
Bẹ́ẹ̀ ni jàre.
Okay, in fact, èmi really appreciate àwọn program yìí.
Ẹ ṣé gan.
Gbogbo nǹkan tẹ̀ ń ṣe náà, kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ ní like, ọ̀pọ̀lọpọ̀ máa like, but majority ló máa like, majority, àwọn few náà ní ò ní like. Wọn tán bá ní like ọgbà míì tí wọn bá sọ̀rọ̀ fẹ́ lómi, ó máa ń take time, wọ́n máa digest ẹ̀ later náà ṣe máa pick tí wọ́n bẹ̀ pọ̀ kọ́lọ́run bá láàánú. Ó yẹ ká ní ká tètè náà kàn tá máa fi gbé ọ̀rọ̀ Kó tó pẹ́ àbí báwọn ṣe ń sọ.
Ẹ ṣé gan.
So mi ì fẹ́ pẹ́ lórí ètò. Gẹ́gẹ́ bí mo ti fẹ́ suggestion kan ní pé ẹ ṣe yẹ ká ní bí a bí WhatsApp group.
No, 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 mi ṣe yẹn, mi fẹ́ ṣe. Mi fẹ́ ṣe, no.
Torí ó ní WhatsApp group kan tèmi náà tí mo nígbà kan tó ń pè wọ́n pè ní MMM, ẹ mọ̀ irú nǹkan bẹ́ẹ̀ ó mú èmi fi gbọ́ ó tún máa wà a bit more.
Uncle, mo wà very big, ẹ̀yin náà mọ bí iṣẹ́ ṣe rí nílùú yìí. So eléyìí tí mò ń ṣe gan, mo ṣì ń struggle fún mi.
Gbogbo ọmọ bíi méjì mẹ́ta tí wọn bá kàn ti ń bá wọn sọ̀rọ̀, wọn ní reply ẹlòmíì.
Ṣe bẹ́ẹ̀ gbọ́ téèyàn kan pè nísìnyí tó sọ wípé ṣàbàríkòlò ló ń ti rí èèyàn tiwọn. Ẹ̀yin tẹ́ wà ní ṣàbàríkòlò, ẹ jọ̀ọ́, ẹ máa reply. Ẹ̀yin obìnrin tẹ́ wà ń bẹ, má kàn sanwó lásán, ẹ máa chat.
Ìkan tó ti reply lẹ́yìn mo ní, "Oh, where do you live?" Ó ní, "Why do you want to know?" or something like that. Kí ló dé? Ṣé jíjà ni? At least communication ló matter.
Ẹ máa communicate, ẹ máa reply, ẹ máa sọ̀rọ̀, ẹ máa chat. You can't just pay kẹ́dẹ̀ gbọ́wọ́ dání and ibẹ̀ yẹn wà secure ju kẹ́ wá bá mi lọ. Ẹ ṣe sà, ẹ jẹ́ kí n gbé call mi sà. Hello, ẹ máa reply.
Hello, Nǹkan.
Hello ma.
Hello ma, ẹ kálẹ́ ma.
Ẹ kálẹ́ o.
Yes ma, láti Nàìjíríà mo ti ń sọ̀rọ̀ ma.
Yeah.
Ẹ kálẹ́ ma o.
Yeah.
Mo really learn a lot ní orí ètò yìí mà. Tó mo fẹ́ kí yín ni pé ẹ kú iṣẹ́. Thank you for being our mentor. You are my.
No, ó ti cut. Hello? Hello? Hello?
Hello.
Hello, à ń gbọ́ yín sà.
Ah, àǹtí Yínká, ẹ kálẹ́.
Ẹ máa kálẹ́ o.
Ah, thank God. Ẹ wo, mo enjoy program yín gan. But this is the first time tí máa pè, mo ti try yín tipẹ́ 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 gan. Even èyí tẹ̀ ń ṣe lálẹ́ yìí, in fact. Ó very very okay. Ọlọ́run á ṣàánú àwọn ọkùnrin.
Àmín.
Ẹ mò ń gbádùn yín gan. So mo kàn ní kí jáde ẹ̀ try bóyá ó máa lọ ni. So nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. So from today, màá máa pè yín dáadáa.
Ẹ ṣeun, thank you so much. Ẹ̀yin tẹ́ wà ní ṣàbàríkòlò, ẹ máa chat ńbẹ̀, ẹ máa tó bá chat pẹ̀lú yín, ẹ máa respond. Kò ń ṣe dandan ni pé kẹ́ ẹ rí mi. Ah, bàbá yìí máa pè mí, ó máa pè mí, Ọlọ́run máa pè mí pa lẹ́nìí ni. Hello.
Ẹ ra mà.
Yes o.
Àǹtí Yínká.
Ìyá mi.
Happy New Year in advance.
God bless you.
Ọpọlọ yín ò ní dọ́gba o.
Àṣẹ Olódùmarè.
Oúnjẹ tẹ́ ń fún wa yìí, Ọlọ́run tó ń fi fún yín, tó ń fi ìmọ̀ fún yín, á túbọ̀ máa fi ìmọ̀ kún ìmọ̀ fún yín o.
Àṣẹ Olódùmarè.
Ẹ ní fọmọ ṣiṣẹ́ o, ẹ ní fọmọ sọ̀rọ̀ o.
Àṣẹ Olódùmarè.
Ẹ dẹ̀ ní ṣìsọ lágbára Olódùmarè, torí ọ̀pọ̀lọpọ̀ ilé lẹ ti tún ṣe.
Àṣẹ
Ọlọ́run á túnlé àtọ̀nà tiyín náà ṣe mà o.
Àṣẹ o, àṣẹ Olódùmarè.
Á dára fún yín o lọ́lá Elédùmarè o.
Àṣẹ o, àṣẹ Olódùmarè.
Ayọ̀ la máa fi wọ́dún tuntun o.
Àmín.
Gbogbo.
Àmín Olódùmarè. Ẹ má bínú, àwọn ẹlòmíín ń pè wọlé bí mo ṣe ń. Hello.
Hello, Aunty Yinka.
Sir.
Yes, ma. Ẹ jẹ́ kí n pa Facebook mi so that there won't be collision. Right, ẹ ṣé o. Now, ẹ jẹ́ kọ́kọ́ ṣàdúrà fún ẹ ṣe, ẹ kú ìtọ́jú àwọn ọ̀rọ̀ wa, ẹ kú àdúró tí ẹ ṣe yín, ẹ bá wà pẹ̀lẹ́ yín náà. So straight to the point. Èmi ní two things kan tí mo fẹ́ mú wá to suggestion. If probably tẹ bá lè fún ní consideration kẹ́ ẹ lè ṣiṣẹ́ lórí ẹ̀. Because IT person ni mí, so mo ti wo website yín rí. I have some friends here yẹ pé Ọlọ́run ṣe fún wọn díẹ̀. So we've talked about it one day and I was like, make even gan mo wà ní gym sí ni ohun mi ò nítorí ẹ̀ lọ́wọ́ mi ṣe rí bó ṣe rí. So they suggested something pé irú nǹkan tẹ́ ṣe ń December yẹn, ẹ ti ṣe irú ẹ̀ time kan rí, but I can't remember. Ẹ assist àwọn èèyàn kan tẹ́ ẹ ṣe previously nísìn, ẹ fún wọn lóúnjẹ nǹkan is a great thing. That's one of the secrets of a successful leadership. So Ọlọ́run á máa fún yín ṣe mọ́. But wọ́n suggest pé lórí website yín, there's a place one can book an appointment. Tẹ́ bá lè bá àwọn IT tó máa ń ṣiṣẹ́ yẹn sọ, ẹ fi sponsor síbẹ̀. Ṣó yé yín? Some people could just click on it, maybe $10, ₦100, or yóò tó ju àwọn owó yẹn lọ. Tó máa ń fi sápò yẹn, ẹ máa recognize ẹ nínú API wallet yín àti bó ṣe ń drop sínú account yín. So that ẹ bá ń rí yẹn, irú nǹkan tẹ́ ẹ ṣe yẹn kò ní jẹ́ bóyá gba ọdún nìkan, it could be bóyá oṣooṣù, oṣù mẹ́ta mẹ́ta, or ẹ̀ẹ̀mejì lọ́dún, or bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀, so that a tún lè jù bẹ́ẹ̀ lọ. Ṣe rí Mi lọ Nàìjíríà lọ́tẹ̀ yìí o, but àwọn tó wà ń bẹ̀, àwọn èèyàn wa tó wà ń bẹ̀ tó ń lọ sí, things serious o, just like ẹ̀yin náà ṣe ti sọ ni. So ẹ fún yẹn ní consideration, which is tẹ bá lè fún tọ́ tó bá work, a lot of people wọ́n kàn lè pé size yín kọ́ máa fẹ́ consult ọkọ jẹ́ pé wọ́n fẹ́ lọ sí ṣàbáríkòlò. They just thought of adding to that sponsorship or stuff like that. That's number one. Number two ni mo ti fẹ́ sọ tẹ́lẹ̀, but ẹ ti correct ẹ̀. There's one day tẹ́ ṣe program kan, ẹ̀ ń sọ̀rọ̀ nípa ṣàbáríkòlò. So you now ẹ̀ ń sọ pé ẹ fún àwọn tó ti above 50, 60 ni ẹ fún wọn ní much consideration pé wọn ò ní lè ṣe dáadáa, and medically ẹ ní point ìjọ yẹn. But èmi fẹ́ kẹ́ ṣe nǹkan kan, ẹ ti ṣe of recent, kẹ́lẹ̀ bá tún wá push push effort sí bẹ́ẹ̀ ṣe fáwọn èèyàn knowledge pé they could do better tó máa ti kọjá 50 or 60, they could be able to perform on bed, do something like this, like that better. Irú bẹ́yẹ sọ yẹn, àwọn èèyàn appreciate ẹ̀ kan tẹ́ bá lọ wo comment yìí. So ẹ tún bá wo nǹkan tó lè enlighten àwọn èèyàn, bóyá máa gym ni, bóyá oúnjẹ tó máa káwọn náà ní èjì yẹn kọ́ sí lè máa ṣe nǹkan tó ṣe just
Yeah, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó lè mú wọn do better nígbà ní age yẹn, ó depend lórí lifestyle tí wọ́n ti live, like free of alcohol, cigarette, then bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan kán máa jẹun, kán wà healthy nínú bọ́n ṣe ń jẹun. Healthy lifestyle ló lè jẹ́ kí wọ́n sì lè máa dóbò at the age of 60. Ẹni tó ti mu sìgá, tó ti mu ọtí, tó ti jẹ́ pé ọtí ti damage cell brain ẹ̀, kò lè dóbò dáadáa mọ́ ní 60. I understand?
Exactly.
And let me tell you, ẹni tí exercise irú ẹ̀yin sìn, ẹ sọ pé ẹ̀ ń sọ̀rọ̀ láti gym, definitely pé nǹkan tó ti mọ yín lára nìyẹn. Tẹ bá máa, ó máa tó stage kankan, tẹ́ ẹ bá lọ sí gym láàrin ijọ́ 2, gbogbo ara máa dùn yín.
Mi ò lè ṣe.
Ẹni tí ò lọ gym rí, ṣé òun lẹsẹ̀ máa introduce exercise sí? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló wà obese tí wọn ò mọ̀ páwọn wà obese. À ń sọ̀rọ̀ BMI, àwọn ẹlòmíì ò mọ bọ́n ṣe ń calculate BMI. Mo ṣe BMI ẹnìkan lẹ́nu jọ́ mẹ́ta yìí. In fact, kò ń ṣe ordinary obese, morbidity obese, obesity ni, morbidity ni, I'm telling you. So ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ní problem yẹn, but tí wọn ò mọ̀ pé àwọn ní problem yẹn. Kò dìgbà tó bá sanra kó tó wà obese. But mo ti sọ bó ṣe máa calculate BMI, ó wà important. Gbogbo kíní yẹn ó ń affect dídó, ó ń affect okó lákòókò, ọkùnrin má lè dóbò dáadáa. But èèyàn mélòó lè hàn ṣé ẹni tó ti pé 60 mo ṣẹ̀ ní kó fẹ́ máa lọ sí gym ju pé kí n sọ fún ọ pé.
Ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣe jọ yẹn tó dáa, tẹ́ ẹ ṣe kankan tó professional, tó wà professional. Ṣe rí ẹ ṣe fún wọn ní education yẹn, àwọn ṣe rí bẹ́ẹ̀ ṣe rò pé gym yẹn ó máa hard fáwọn ẹlòmíràn nífẹ̀ẹ́ ṣe. Ṣe rí, you did something that day, ẹ teach àwọn èèyàn bí ọmọ kékeré, bí it's like kẹfẹ́ kọ́ ọmọdé ní ABC. So that thing makes some people that would never thought of wọn lè fọ́ sílẹ̀ bọ́n ṣe yẹ kó mutí, their lifestyle in general, it brought them up. Ẹ̀ kan lè mọ ní. So if you have other knowledge like that, yes ma'am, if you have other knowledge like gym could be irú èmi nìsín in my office, I own my business, my office at home, everywhere I have all this equipment. But as some people kàn rìn, kọ́kàn rìn lọ, kàn rìn bọ̀, kàn rìn rìn 10 minutes. It's part of this thing we are talking about. So àwọn kan tẹ́ ẹ mọ̀ jèmi lọ is your line. Ẹ máa bá wa sọ fún wọn. It's affecting ṣẹ́rí àwọn obìnrin yẹn náà tó ń bínú sáwọn ọkọ wọn, ṣe understand? Àwa náà ń ṣe ọ̀pọ̀lọpọ̀ because ìlú yìí tó tutù bá mú time mi, our what do we call it, the immune system become weak. Ẹ mọ̀ jù mí lọ, mi mọ̀
Òtútù gan máa ń pa, òtútù gan máa ń pa okó.
Ẹ ṣe.
Yeah, òtútù náà máa ń pa okó.
Some other things they could do, yeah, some other things they could do tó lè jẹ́ kí àwọn kíní wọn yẹn, kí sexual urge wọn kó arouse dáadáa, kó máa ṣiṣẹ́ dáadáa náà. Ẹ bá wò dáadáa, ẹ mọ̀ jù mí lọ. I can just say whatever I had, but ẹ̀yin mọ̀ jù mí lọ. Ẹ bá wò, kẹ́ máa bá kọ́ wọn díẹ̀ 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 so that àwọn náà, àwa náà lè, àwọn tó ti ju àwa yìí lọ. I'm 40 something years old, but àwọn tó ti ju àwa lọ, irú èmi nìsín, I been doing this since age 20 something. Máa ń lọ gym at least do two three times in a week, so it's been part of me. Tó ti yẹ yín? So bóyá tẹ bá ń sọ fún wọn, so kán lè ṣe. So those are the things. So to finalize everything, my own rating to you, if you say on the scale of 5 5, it's an excellent 5. 10 10 is excellent 10. 100 100 is 100%.
Thank you.
Ẹ ṣé gan.
Thank you. Thank you so much. Thank you.
Happy New Year.
Same to you, my darling. Hello.
Hello.
Hello, yeah?
Aunty Yinka.
Ma. Ma.
Sure, okay.
Mo wà o.
Ó kọ ẹni pé ká pè ká fún program yìí ní àpèjà.
Bẹ́ẹ̀ ni.
So ni mo ṣe ń pè because mo máa ń listen sí program yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So RML èmi náà, ṣe understand?
Oh.
So
Yeah, through program yìí mo ti realize this pé so many of our èèyàn wa, wọ́n ní issues with depressions and everything tó ń go through. But program yìí, ó ti fún èèyàn, àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ a lot of enlightenment. So which most of them, they are not even aware of the situation of things tí wọ́n go through, ṣe understand?
Bẹ́ẹ̀ni.
So mo kàn ní kínkín náà ní pé
God bless you, my colleague. God bless you.
Yeah.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
I think mental health is real, but a lot of people, they don't understand.
It's real. It is real.
Because of lack of awareness and
Ṣe bí nǹkan tá a ti ṣe, irú eléyìí tá a ṣe lálẹ́ yìí ń sìn, ẹni tó ọkùnrin tá a kọ́kọ́ pè wọlé, ó ti ní mental illness, but you people think it's not serious. Ó ti ní mental problem, hypersexuality, mental problem ni, addiction, mental problem ni. Ó ti ní.
So, but a lot of people go through it when they were aware. But thank you for the awareness you give to people on your program.
Ẹ ṣé gan, God bless you. Thank you so much.
Láti ṣe é lọ.
Thank you. Ó ti ní mental problem, but it's real, and that is why I will keep calling baba pé ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ mental illness. Oríṣiríṣi ọ̀nà ló wà ló fi wà, so it's real. Tíyàn kan bá sọ fún yín pé kò rí, irọ́ ni. Irú ìtaṣe lé ní bá ńlá mental problem issue ni. Kò dìgbà tí mo rí pé ẹ ti ń pè mí.
Aláàánú tó ràn yín lọ́wọ́ débi tẹ́ dédé yìí kò ní pa lẹ́yìn yín.
Àṣẹ.
Program yín, iṣẹ́ gidi lẹ́ ń ṣe o, iṣẹ́ gidi lẹ́ ń ṣe o. Àfẹnjẹ́ ẹni tó bá mọ̀ ló mọ̀, ẹni tí ó bá mọ̀ kò fẹ́ mọ̀ náà ni. Gbogbo ẹnikẹ́ni tó bá ń takò yín, ó kàn ń takò yín kó lè dá sí ẹni.
Who cares?
Iṣẹ́ gidi lẹ́ ń ṣe. Gbogbo ilé, àwọn ilé tó ti tò rẹpẹtẹ tí mo mọ̀ láyé island tó ti ń pè yìí, uncountable ni láti pàṣẹ program yín. Ọlọ́run aláàánú yóò túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Ẹ ṣé gan.
Ní kí n kí náà yẹn Happy New Year.
Thank you.
Happy
Same to you, sir. Same to you o. Ọdún ayọ̀ la máa ṣe o. Ọ̀gàn wọn ti pè mí padà. Mo ń try láti pè yín nígbà tí kò yín dẹ̀ ń já. Mo ń try láti pè yín, kọ́ yín dẹ̀ ń já ni. Mo ń gbádùn yín.
Mo ní kí n kí yín gan ni pé ṣé gan o, ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ àtọkùnrin àtobìnrin lórí ètò yín yìí, ilé tí yín náà ò ní dàrú o.
Ń bá mi.
Àwọn ọmọ yín ò ní dọmọ lọ́mọ o, lágbára Ọlọ́run. Ọdún tá a máa mú, ọdún ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa. Inú mi dùn bá so happy because ẹ fẹ́ mi láyọ̀, mo ráyọ̀ lórí ètò yín. Ọlọ́run á túbọ̀ máa fẹ́ iná láyọ̀, ayọ̀ yá máa lékòó. Happy New Year in advance.
Báwo ni ṣé ń bá mi tọ́jú ayọ̀ náà?
Ah, ẹ gbàgbé.
Ẹ má jẹ́ ó bọ́ lọ́wọ́ yín o, ètò dá mo fún yín lórí igbá o.
Ẹni pé tí bá ti pè yín, ẹni pé tí bá ti pè yín, inú mi máa ń dùn yín.
Ẹ má jẹ́ ó bọ́ o.
Ẹ ṣé gan ni o.
All right, ìyá mi.
Ẹ ṣé mà. Yes ma.
Oríṣà Bàríkòlò. Hello.
Hello, aunty.
Hello, ìyá mi.
Ma compliment ma.
Same to you. Mi tí rí nǹkan ọdún, mi tí rí nǹkan ọdún lọ́dún yìí, ẹ má jọ bẹ òṣèlè o. A rí last year o.
Ah, lágbára lọ, mo máa send ẹ, má bínú kó máa pẹ́, mo máa send ẹ sí yín mà. Ẹ ṣé, mo dúpẹ́ o, aunty. God bless you o. Mo really appreciate yín o. Ẹ ṣé, nǹkan yóò ní bàjẹ́ o.
Báwo ni Báwo ni ọ̀rẹ́ wa ń kọ́?
Ah, ó wà o, ó wà o. Mo tẹ̀ fẹ́ pè bẹ̀ mí, mo time tí máa fi pè yín ni.
Ṣé ṣì wà Ẹ ṣì wà together?
Very nice o. A sì wà.
Ah, Ọlọ́run ṣeun.
A sì wà o.
Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun.
A sì wà together o. First time tó máa kọ́kọ́ wá sọ́dọ̀ mi, tẹ́ bá wo àwọn oríṣiríṣi nǹkan tó rà tó ṣe wá fún mi, èmi gan lanu ni. A sì wà together o.
Ah, Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun.
A sì wà together.
For you especially, I'm very happy for you.
Ma o. Very nice guy o. Ma?
Mo ní for you especially, I'm happy for you. Honestly, I am happy for you.
Ah, ẹ ṣé gan ma. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Inú mi dùn.
Mo really appreciate yín o.
Ẹ dẹ̀ ráyọ̀ pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ah, Ọlọ́run ṣeun. Mo wà happy, ah, fún ẹ̀yin, mo wà happy. Honestly, Ọlọ́run dẹ̀ rí inú mi.
Bẹ́ẹ̀ ni mà.
Mo dẹ̀ gbà á ládùúrà pé àjẹmọ́nú ló máa jẹ́ fún yín láṣẹ Olódùmarè.
Bẹ́ẹ̀ ni mà. Àmín, àmín, àmín mà, àmín, àmín.
Ẹ fi nǹkan dùn mí ránṣẹ́ o, ó dàbọ̀.
Àmín. Ẹ ṣé gan mà. Ẹ
Hello.
Hello, àǹtí Yinka, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́, ìyá mi.
Compliment of the season.
Same to you tó gbá ski.
Ẹ kì í sọ̀rọ̀ pápápá. Mo ní àwọn tó lọ sójú Amẹ́ríkà ló mọ́ lọ síbẹ̀. Màá máa pè yín létà ẹ̀wò tá bá rí ọ̀sìn orí correct mi ìlẹ̀ fẹ́ lọ tẹ́lẹ̀ o. So mo rán encourage ọ̀rẹ́ mi kan kókó lọ. But Nàìjíríà lọ́rẹ́ mi yẹn wà. Ó wá ní kó lọ pé but pounds ló ń gbé wá kó fi sanwó.
Irọ́.
Mo ti ní kó pè yín
Ṣe rí ká ẹni sùúrù, ìyá mi, káàdì tẹ ẹ bá fi sanwó everywhere, nítorí ẹ Nàìjíríà yẹn wọ́n ti ṣe káàdì ATM náà lè máa fi sanwó, máa charge accordingly ni.
Èmi ní káàdì kan tó jẹ́ international card. Anywhere tí n bá lọ in the world, àwọn First Bank ló fún mi. Anywhere tí n bá lọ in the world, mo ti lè lò ó.
Ok, so tó bá máa lo regular bank card ẹ̀ ní Nàìjíríà,
Ó máa yọ equivalent owó tó ń san bẹ́ẹ̀. Àwọn èèyàn sanwó sí nínú àwọn èèyàn ń lọ láti Nàìjíríà. Ẹni tẹ́yìn rí ń bẹ̀, báwo ni ṣó wà òkè?
Ah, àǹtí ní ká ìwọ ẹ̀ pé à ń pẹ̀ ń ṣe ẹ̀ ń kánjú kánjú báyìí, mú lọ bí iṣẹ́.
Mi ìkánjú, mi ìkánjú, mi ìkánjú, mi ìkánjú, ẹ ṣàlàyé fún mi.
Ó ti fẹ́ fi love ṣe mí léṣe. Very nice man. Ẹ wò mí ìdá kọ́kọ́ fẹ́ lọ o. Bàbá rántí mi, ẹ ní kìí pọ̀ mọ́ ọkọ̀ bọ̀, mi ò láìkẹ́ ni ẹ̀. Mo kàn wá ní lọ sórí ìjàmbá kò lẹ́yìn pé kí n lọ sanwó sórí ẹ̀. Bàbá rẹ̀ nìyẹn, in fact, ẹ wò ó yẹ káwọn èèyàn lọ. Ọ̀rẹ́ mi yẹn, mo ṣe encourage pé kó lọ sórí ẹ̀ kó máa ríyàn. Ẹ wọ ẹni yẹn báyìí, máa dá mo sì máa download fún yín. Àti wàá ṣe testimony. Ẹ wò ó ṣe wọ́n yà ní ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ love yìí, ó yẹ love yìí lórí o. Ó yẹ love yìí lórí, very nice, very caring. Ẹ wò, mo kàn máa rẹ́rìn pé wọ́n lọ ẹ̀ẹ́ wọ́n làwọn ọkùnrin wà ní ṣì wà.
Ẹ wá fẹ́mi ní nǹkan dún, ẹ lè lọkọ̀ lọ jẹrú nǹkan báyẹn lára mi. Ẹ wá fẹ́mi ní nǹkan dún.
Àti ká á sì rí òrókòlò tún kakọ, òrókòlò kakọ, àwọn ọ̀rọ̀ yìí nìyẹn, òrókòlò kakọ. Ẹ wá wọ̀rẹ́ àti ká.
Kò sí wàhálà, I'm happy for you, congrats.
Ẹ mọ̀ mí, ẹ kọ̀ pé èrò pọ̀ lọ́wọ́ Ọlọ́run yìí, àwọn ọmọlẹ́yìn yìí lélẹ̀ tí wọ́n ti lọ́mọlẹ́yìn yìí.
Ẹ mo rórúkọ yẹn, mi ò fẹ́ sọ síta ni.
Kí lẹ rí?
Mo rórúkọ yẹn, ó end pẹ̀lú e.
Ah no, ẹ mọ̀ mí, ìpa mi wá yàn á ti connect dáadáa. Ọmọ ìṣẹ̀lẹ̀ ni lórí tàbáríkòlò ni. Máa ṣì wá ṣe testimony, máa ṣì wá mú ọpẹ́ wá. Ẹ ṣáà wá wọ̀rí.
All right, it is well. Ẹ̀yin èèyàn Nàìjíríà, tẹ́ bá lo ATM card yín, ẹ lè register ń bẹ̀. Wọ́n ti ó ti wà open fún Naija. Ẹ lọ sórí Ṣàbàríkòlò is your best bet and ẹ ní láti rí mi. Hello.
Hello, Aunty Yinka.
Hello, ìyá mi.
Hello.
Hello, ma.
Ah, ẹ kú ètò mà, ẹ kú ètò mà.
Yes, ma.
Nǹkan ńlá, nǹkan ńlá lẹ ṣe fẹ́mi tí mi má lè gbàgbé ni lórí ọ̀rọ̀ ilẹ̀ ní tèmi. Torí mi ò ń trust èèyàn rárá tójú mi ti rí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún tẹ́ ṣe fún mi. Ọlọ́run ọba kò ní sọ̀dún ní ìbànújẹ́ lágbára Ọlọ́run.
Àṣẹ Olódùmarè.
Ẹnikẹ́ni tó bá gbógun tì yín á gbógun tì rẹ̀ lágbára ògo Ọlọ́run. Ogun ayé kan ò ní bò yín lórí lágbára Ọlọ́run. Ẹ ṣé gan-an ni. God bless you.
Yes, ma.
Ẹ ṣé.
Yeah. Ẹ lọ sórí ẹ, ẹ máa réyàn bẹ́ẹ̀. Ẹ̀yin obìnrin tẹ́ wà ń bẹ̀, mo encourage yín láti máa chat, láti máa send message, kẹ́ máa response sí message tó bá send message sí yín. You can't just be there kẹ́ sanwó kẹ́ máa send message. Ẹ̀yin, mo dẹ̀ encourage gbogbo èèyàn all over the world pé kẹ́ lọ sórí Ṣàbàríkòlò. Àwọn tó ń wá ń bá mi, àwọn òṣè kíní kan, mo ṣe báwọn èèyàn ló ń pè mí ìpáwọn réyàn ń bẹ̀. Àti ìrẹsì réyàn tó pè, tí réyàn tó pè sí ẹ, tí réyàn tó pè bíi mẹ́ta. So ẹ lọ síbẹ̀, best bet yín nìyẹn. Tẹ bá ní ẹ tó bá ti sọ password ẹ nù, ẹ pè mí, màá send kíní sí admin, á lè bá yín reset password yín. Otherwise, ẹ lọ sórí Ṣàbàríkòlò. Tá bá tiẹ̀ máa ṣe live, àwọn tó ti wà ń bẹ̀ náà ni mo máa dá lóhùn. Tó bá pè mí, màá kọ́kọ́ bí ẹ pé ṣé o ti wà lórí Ṣàbàríkòlò. Tó bá ti síbẹ̀, má pè mí. Hello, hello, ṣé wà o?
Hello ma, ẹ kálẹ́ ma.
Ẹ kálẹ́ o, ẹ kálẹ́ o.
Mo ní kí n kí yín náà ni.
Ẹ ṣé, mo dúpẹ́.
Program yín ó really help life, ó really help life gan, ó really help life, ó really help life gan. Life tí program yín help. Tí n bá ní kí n fojú ìyá àti kọjá 10,000. Wàláì.
God bless you.
A lot of work.
Ẹ ṣeun gan.
Ọlọ́run bá bẹ̀ máa, Ọlọ́run bá wà máa wà fún, Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Ẹ ṣé gan.
Ẹ má wọrí, nǹkan tó máa wọlé láìpẹ́.
Ok o, màmá expect ẹ.
Lágbára Ọlọ́run.
Màmá expect ẹ. So ẹ lọ sórí ní bá máa dá àwọn èèyàn lóhùn pé mo fẹ́ ṣe show, ẹni tí ò bá ti síbẹ̀, má wulẹ̀ pè mí, má pè mí. Tí bá fẹ́ ṣe live ẹ̀, àwọn tó bá ẹ kalẹ̀, àwọn tó bá wà lórí Ṣàbàríkòlò yẹn nìkan nìkan pè mí live. Tó bá síbẹ̀, má pè mí. Hello.
Àǹtí Yínká, ẹ kálẹ́, ẹ kálẹ́, àǹtí Yínká.
Yes o.
Àǹtí Yínká, ẹ kálẹ́, ẹ kálẹ́.
Ẹ mò ń gbọ́ yín, ẹ ṣe ń kẹ́ ẹ kalẹ́, ẹ kalẹ́.
Ẹ má bínú, mi gbọ́ ohun yìí ni. Ṣe rí program yìí, in fact, Ọlọ́run ọlọ́jọ́ ìní á tún máa fún yín ní okun àti agbára láti lè máa rí ṣe. Because nígbà tí mo gbọ́rọ̀ woman yìí, mi gbọ́rọ̀ ẹ̀rí láyé mi. In fact, mo wà shock, mi mọ tí mo lè sọ.
Woman.
Ìgbà tí woman yẹn tún wá tún pè tó tún sọ sí ẹ̀, ẹ̀rọ Ọlọ́run bá.
Woman wo nìyẹn?
Wọ́n nǹkan tí mi kàn fẹ́ sọ sọ̀rọ̀ yìí ni woman tó sọ̀rọ̀ tó ní òun ti wà addicted to threesome yìí.
Oh, okay.
So nǹkan tí mi kàn fẹ́ sọ ni pé ẹ tẹ bá lè mọ, ẹ close mọ́, ẹ máa bá a sọ̀rọ̀ bí ọ̀rọ̀ Ọlọ́run, because tí n bá ní àwọn pásítọ̀ kọ́ ló ń ṣàánú wa, pásítọ̀ tó wà, pásítọ̀ mélòó la mọ̀ tó jẹ́ pásítọ̀ gidi? Bí ẹni tó sọ àfa mélòó la mọ̀ tó jẹ́ àfa ni? Bọ́tẹ́yìn bá ń bá a sọ, tẹ́ ẹ̀ fún náà Bible passage tó ń kà, mo nígbàgbọ́ ní Ọlọ́run pé Ọlọ́run lè change ẹ̀, because mo believe pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe gẹ́gẹ́ bí advice.
Àfi Bible passage náà. Kò ń ṣe léni, ẹ ṣe sà, lọ́dún tuntun màá wá without sentiment, kẹ́ bá lè mọ̀ pé ọ̀rọ̀ okó àtòbò ó kọjá ọ̀rọ̀ pásítọ̀ àbá àfà.
Yes, ma'am.
Tó bá dé, tí ẹ̀mí ẹ bá dé, Ọlọ́run má jẹ́ kéèyàn ṣìṣe ni. Gbogbo ẹ̀yin ìyàwó àfà àti ìyàwó pásítọ̀ tẹ́ ń fòyà òbó jẹ wọ́n. Màá wá play voice note àfà tó ní ilé kéwú, kẹ́ wo nǹkan tó wà nínú èrò ọkàn ẹ̀ sí àwọn ọmọ obìnrin inú ilé kéwú. Màá play ẹ̀ lórí ìkànnì yìí. Màá play voice note pásítọ̀, kẹ́ bá lè mọ̀ wípé ọ̀rọ̀ ọkọ àtòbó kọjá rádaràda, ó kọjá 1-2, ó kọjá Psalm 24:23. Màá play voice note wọn, kẹ́ wo bí ebi òbó ṣe ń pa wọ́n tó sóbà wọn, ebi òbó mú wọn sóbà. Tẹ́bi òbó bá ń pa ọkùnrin, tẹ́bi òbó bá ń pa okó ọkùnrin, á gbé ìpè sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wá wo bí ebi òbó ṣe ń pa pásítọ̀, bí ebi òbó ṣe ń pa àfà. Màá gbé wá síbí, màá play voice note kẹ́ gbọ́. Tẹ́nì kan kò dẹ̀ gbúdọ̀ condemn wọn, torí bọ́n ṣe wà yẹn, wọ́n á kọ́kọ́ tò síwájú lọ́rùn ju ẹlòmíì tó sọ pé ó lí olì lọ. Tẹ́nì kan kò gbúdọ̀, tẹ́lòmíì, ẹnì kan kò gbúdọ̀ condemn wọn, tíyàn ò dẹ̀ dáárín àwọn àtọlọ́run ọba wọn rú. Màá wá play voice note wọn bí nínú ọdún tuntun. Ọmọ tí ó sọ pé òun wà addicted, ọmọbìnrin tó lóun máa ń lo drug, ẹ jẹ́ kí n ka message ẹ̀ fún yín kẹ́ ẹ mọ̀ pé I make progress. Ó ní, "Good evening, ma. I'm good, and how and ó ní, I'm good, and you? How is work with weather over there? For over 2 weeks now, I have not used the drugs. The only problem I am having is the okodido urge. Only as much as I can bear sometimes." Ó wá ní the urges comes after. Oh God. Ah, ìjọ̀gbọ̀n.
Hello.
Ìjọ̀gbọ̀n.
Ṣé ti parí show ni?
Mi ì tí ì parí o, ìjọ̀gbọ̀n.
Ok. Ẹ ò wá fẹ́ kí yín kú ọdún ni, bó tiẹ̀ jẹ́ pé ẹ ti gbé slot ìjọ birthday mi fún mọ́mì yín.
Ta ni mọ́mì mi?
Ẹ ò mọ́mì Adébímpé.
Ah, irọ́ o, mọ́mì mi nìyẹn, àbúrò lẹ́yìn jẹ́ náà.
Ẹ̀yin ò ní káwa má kì í yín.
A ṣe ní next year, a ṣe orin fún yìí next year. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó bá ní ọ̀rọ̀ orin yẹn, ó fi kòkò sí ẹran pẹ́pẹ́yẹ. Ẹni tó bá ló fi kòkò sí ẹran pẹ́pẹ́yẹ, abiyamọ náà máa ń pè bẹ́ẹ̀. Ẹ kí mọ táwọn ìyá wa máa ń kọrin yẹn, ó fi kòkò sẹ́ran pẹ́pẹ́yẹ, ó ń ṣọjọ́ bí o. Àwọn tó bá gbọ́ Yorùbá dáadáa, wọ́n ti mọ̀. Ọmọ àgbà lèmi, ìdílé àgbà mo dàgbà sí. Abiyamọ ló ń fi kòkó sẹran pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ bímọ, ó ràgàbọ ọmọ ẹ̀. Àṣà kì í gbójú títí kó gbé ọmọ pẹ́pẹ́yẹ tó bá gbé kó tiẹ̀ ní gbé tó máa ní èèyàn fi kòkò sí ẹran pẹ́pẹ́yẹ. Abiyamọ náà ń pè bẹ́ẹ̀. Abiyamọ tó máa ń dúró tọmọ lẹ́yìn náà ń pè pé ó fi kòkò sẹran pẹ́pẹ́yẹ.
Èmi ṣàjòwú wọn ṣá.
Ẹ jowú wọn, tó bá di next year, á ṣe tiyín lóyè, ẹ̀yìn á fi kòkò sẹran màálù.
Èmi á fi kòkò ṣe màálù.
Ó dàbọ̀, máa pè yín after show. Wọ́n máa léèyàn fún ìkòkò sẹran pẹ́pẹ́yẹ, abiyamọ tó máa ń dúró ti ọmọ náà máa ń pè bẹ́ẹ̀. Abiyamọ akọni obìnrin tí kì í jẹ́ kí nǹkan kan ra ọmọ ẹ̀. Wọ́n máa ní ó ń ṣọjọ́ bí ó fi kòkò sẹran pẹ́pẹ́. Wọ́n á ní kẹ́pẹ́yẹ bímọ, ó ràgà bo ọmọ ẹ̀. Àṣà kì í gbójú kó gbé ọmọ pẹ́pẹ́yẹ. Tó máa wá ní èèyàn fi kòkò sí ọmọ ṣe pẹ́pẹ́yẹ, abiyamọ téèyàn kọ́kọ́ ò lè fi idà tẹ ọmọ ẹ̀ lójú, òun náà ń pè bẹ́ẹ̀. Yorùbá ni mo sọ. Àwọn mọ́mì mi kan náà tún máa ṣe birthday ní March.
Ẹ tún gbọ́ orin ta tún máa tún gbé lẹ̀ ń gbà yẹn ní agbára Ọlọ́run. Gbogbo àwọn tó bá jẹ́ ìyá wa nìkan nìyí, láwọn tó bá dúró tì mí, tí gbogbo ẹ̀yin náà dẹ̀ rí pé wọ́n dúró tì mí, à á ṣe nǹkan kan tẹ́yìn náà máa rí pé à ń láti fẹ̀mí ìmoore wọn. Irú tí mo celebrate lé ní ìsìn àǹtí mi, à ń láti fẹ̀mí ìmoore wọn fún ẹni tó bá ti gbé wa, tó bá gbé wa pọ̀n, tó dẹ̀ ṣe wá bí ọmọ. Ẹ ọmọ kí ni story ọmọ yẹn ni mo fẹ́ máa kà, but kò necessary. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé à ń make progress lórí ẹ̀. Ohun Ọlọ́run ti ń rehabilitate ẹ̀ fúnra ara ẹ̀, Ọlọ́run ti ń change ẹ̀. À ń make, ó ti stop oògùn, ó ti ń reduce bíbá ọkùnrin sùn. Kò tí ì reduce tán, but ó ti ń reduce ẹ̀ díẹ̀díẹ̀. So ẹ jẹ́ kí n máa fi sí ṣe àlọ. Ṣàbàríkòlò show tí máa ṣe strictly fún anybody tó bá wà lórí site yẹn ni. Tó àwọn tó bá wà lórí site yẹn, tó jóbìnrin, tó jọkùnrin, ẹ máa lẹ máa pè. So ẹ̀wọ̀n ọkùnrin, ẹ lè mọra yín, ẹ lè mọ location. Tẹ bá ti ṣe tán, màá wá mọ bí mo ṣe máa fún ara yín ní nọ́mbà ara yín fún ẹ̀yin obìnrin tẹ́ ẹ lè chat lórí ibẹ̀. Ẹni tí ò bá ti síbẹ̀, bó o bá pè mí, mi kà á dáhùn. Tó bá mọ̀ pé o fẹ́ wà part of that program, Ṣàbàríkòlò program yẹn, kọ́kọ́ lọ sórí Ṣàbàríkòlò site, kó lọ register. Ẹ jẹ́ máa fi ìsìn ṣe àlọ. Àríra láyọ̀ àti àlàáfíà ní New Year, ní pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Kọ́lọ́n kó ṣọ́ ẹ̀mí wa. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ part program yìí ní year yìí. Ẹ ní pẹ̀dín o, ẹ ní rí bànújẹ́, ẹ ní kúkú òjijì o, màá máa rí yín bá. Ire o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun o. Ìkúnlẹ̀ mi rèé o, fọmọdé fàgbà. Ẹ ṣé gan o. Ọlọ́run bá mi nífẹ̀ẹ́ yín. Ìfẹ́ tẹ́ ní sí mi, mi níjọra mi lójú o. Èmi jọra mi lójú, kò ní bà lómi o, lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Fẹ́yìn màmá màmá, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin sisters, ẹ̀yin àǹtí, ẹ̀yin supporters mi, ẹ̀yin lovers mi, ẹ̀yin alátìlẹ́yìn mi, ẹ̀yin onídùúró mi, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín o. Mo dúpẹ́ o, ẹ ṣeun o. Mi ò jọra mi lójú o, and I'm not taking you for granted. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o, ó dàbọ̀. Shabarikolo.com show ó máa ṣẹlẹ̀ ní January 4th ní agbára Ọlọ́run. January 4th kan ló máa padà síbi iṣẹ́. January 3rd ní agbára Ọlọ́run. Shabarikolo show is going to come up January 3rd. Gbogbo ẹni tó bá dẹ̀ ti wà lórí site yẹn nìkan ló ní àǹfààní láti pè sí orí show yẹn kí wọ́n lè mọra wọn, so that tá bá ti ṣe show tán, ẹ lè mọ location, ẹ máa mọ bí mo dẹ̀ ṣe máa fi mú yín múra yín. So kò jẹ́ bó ṣe jẹ́. Ó dàárọ̀, ire o. Bye for now.